Ń bẹ nínú ìròyìn láàárọ̀ yìí àtàwọn tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, èwo ló kàn wá ń bẹ̀? Bó bá kàn wá, ọ̀nà wo ló gbà kàn wá gan-an? Kí ni àwọn tí ń ṣẹlẹ̀ yìí? Kí ni ọ̀nà tí a lè fi dá sí i, tàbí èròǹgbà táwa gan ní lórí rẹ̀, tàbí tá a ní láti fi kún un láti pe àkíyèsí ìjọba sí àwọn tí ń lọ, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé báyìí ni nǹkan ti rí o, ní tó jẹ́ òkodoro ọ̀rọ̀ ń bẹ̀ gan rèé o, ẹ já wò ó nà ń bẹ̀ fún yín o, kétí yín ó mọ̀ bá a di sí i. Ó bá jẹ́ wípé wọn ò gbé lọ́dọ̀ yín, ẹ já wò ó sọ tààrà sọ́dọ̀ yín, á sì mọ̀ pé gbogbo ẹ̀ ní ẹ kúkú ń gbọ́. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ṣe lórí ètò yìí, àwọn òwòye tójú wọn àtẹnu wọn tó tó ọ̀rọ̀ gbogbo tí lọ́lẹ̀ yìí tó ti wà ńlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn tàwọn náà láàárọ̀ yìí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Comrade Ọmọlólú Èjìdìran. Ẹ̀ka rẹ̀ kújù.
A kú ojúmọ́, a kú dédé àsìkò yìí. Comrade Ọmọlólú Ejìdìran lórúkọ mi.
Mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé òkè òkun àti gbogbo ìta tí ń gbọ́ ìkànnì yìí. A kú ojúmọ́, a kú ìpàdé ní. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi.
The Honourable Speaker of the People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí, ẹ káàárọ̀ sà.
Adéníkẹ́ Àjẹrẹ́bí.
Ajídáadáa.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí, yóò dára fún wa.
Àmín àṣẹ.
Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ tí mo jẹ́ o.
A mọ bí tí àbá ti gbé. Ọ̀rọ̀ epo wà ń tà, ọ̀rọ̀ gáàsì wà ń bẹ̀, ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ lithium, tó fi mọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí Boko Haram tá a rò pé wọ́n ti lọ sinmi, ṣùgbọ́n tó dàbí ẹni wípé wọ́n tún lọ túnra mú ni ní àwọn ìkọlù lóríṣiríṣi tó tún ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rọ̀ àwọn olùkọ́ òun náà wà ń bẹ̀, tí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú náà sì wà ń bẹ̀. Òun mo fi ní gbogbo ẹ̀ kún láàárọ̀ yìí, gbogbo ẹ̀ ló wà all joined together. Honourable Speaker, Comrade Fẹ́mi, Comrade Ọmọlólú, ibo ní ká ti gbé láàárọ̀ yìí?
Ọ̀já kí àwọn tí wọ́n fún wa lóore ọ̀fẹ́ tá a fi lè jókòó by our teachers. Èmi wò pé ká gbé látọ̀dọ̀ àwọn teacher.
Èmi yóò tiẹ̀ kọ́kọ́ kí Honourable Speaker náà.
Torí pé teacher ni.
Bẹ́ẹ̀ ni ó mọ.
Born teacher.
Honourable Speaker is tí mi ò bá tiẹ̀ ní sọ nǹkan kan, èmi mọ̀ pé olùkọ́ tèmi ni, àjọmọ̀ láàrin ara wa. Thank you so much for all the knowledge you have been impacting in us and you still continue to impact in us. Thank you so much.
Great pleasure, Adenike. Inú mi dùn láti wà níbí láàárọ̀ yìí. Pápá àti bá ń gbọ́ pọ̀rọ̀ àwọn teachers. I started my career in life as a teacher. And I taught in both primary school, I taught in secondary school, and I also taught in the teacher training college, and I taught in the tertiary institution. And my parents are teachers. I'm from a family of teachers.
Àwọn olùkọ́.
Family.
Ìdílé àwọn olùkọ́.
Ìdílé àwọn olùkọ́ mo ti jáde. Olùkọ́ sí lèmi náà. Iṣẹ́ tí mo dẹ̀ ń ṣe ní ìsìn, iṣẹ́ olùkọ́ náà tún ni.
Olùkọ́ náà ni.
Torí à educate àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
And then inform wọn náà ni. So teachers are supposed to be given priorities. And a lè wo yẹgbẹ́ ayé wọn wò náà. Bó bá ti rí, èmi ò mọ̀ bóyá Ọmọlúlú ṣe teacher ni ọ́.
Ah, dáadáa dáadáa, mathematics especially.
Teacher ti abájọ.
Mathematics. Ẹ ṣe teacher dùn, but tí n bá wò dáadáa, kò sí pé kò àpò kan rẹ́rìn bẹ́ẹ̀ ni. But tíyàn bá wo àwọn ọmọ tíyàn bá ti kọ́, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí dídì láyé, a máa wúyàn lórí. But lọ́pọ̀ ìgbà àpò rẹ́rìn o, n bá fẹ́ tán rẹ̀ ni. But torí pé calling ni, ẹni tá a bá fìràn àfihàn ni, torí èlà kì í fi wo bí àpò rẹ́rìn àbí kò rẹ́rìn, bọ́ kápò náà rẹ́rìn bẹ́ẹ̀. Kó torí pé tíyàn bá ṣe nǹkan kan gẹ́gẹ́ bí olùkọ́, ohun tó mọ́dé kínú yàn dùn ni pé kọ́rọ́ ọmọ lọ sẹ́nu nǹkan táwọn akẹgbẹ́ ń ṣe kó náà lè ṣe pẹ̀lú rọrùn. Iṣẹ́ tíṣà dáa gan because at times rèé àyànmọ́ lèèyàn ń tún ṣe. Ọ̀pọ̀lọpọ̀ orí àti àwọn ọmọ tí wọ́n ti mo rántí Tíṣà mi kan, ìgbà tí mo kéré, ó nà mí torí pé mo ó níjàkulẹ̀ nínú nǹkan tí mo gbà. Out of 50 tó fi mark dá, I score 22 ní ANOVA, analysis of variance. Ó sì wá nà mí wá pé ṣàkóso. Ó ní mo wòye pé ẹ̀kọ́ gbàjú bẹ́ẹ̀ lọ, mo wòye pé o ò fọkàn sí kinní dáadáa ni, ó wá yẹ kí n tẹra mọ́. Teacher are builder of destinies. Wọ́n sì máa ń sọ bí tí nǹkan tó jẹ́ láyé ó wà lára nǹkan ipa tí teacher máa ń kó. Ẹ rí i pé àwọn kan wà ní pẹ̀lú wa ń bí tí wọ́n fẹ́ràn mathematics, teacher ló fà. At times rèé, bí teacher bá ṣe mú subject kọ̀ọ̀kan tó fọ́, at times tó máa ń gbọ́ pastor wà like literature. Yes, torí wọ́n farabalẹ̀, wọ́n mọ̀ àwọn gan poet ní àwọn náà ń kọ́ fúnra wọn, àwọn olùkọ́ tó kọ́ wọn ni. And téèyàn bá wò dáadáa láyé, àwùjọ kan tó máa dàgbà, tó máa grow, ó depend lórí bí wọ́n ṣe mú àwọn olùkọ́ bẹ̀, because foundation of knowledge yẹn láyé, teacher ni. Teacher àkọ́kọ́ wá rè òbí yẹn ni o, in reverse formal education nìkan o. Teacher àkọ́kọ́ tó máa ń sọ nǹkan tó dé láyé, màmá rẹ̀ àti bàbá rẹ̀ ni, torí informal education gan, inú ló ti bẹ̀rẹ̀ kó ní pọ́ wà lọ kọ́ ti classroom. Iṣẹ́ olùkọ́ dáa gan. Ẹni ẹ bá fẹ́ kọlu àwùjọ kan tẹ́ ẹ fẹ́ sọ wọ́n dẹ́jọ́ arinlẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ń kọlu àwọn teacher tó impart knowledge. Ó ní ẹni bá kórìíra teacher, á dọ́mọ rẹ̀ kọ́ o.
Ẹni bá bínú
Nínú tíṣà yóò dọ́mọ rẹ̀ kọ́ ni.
Teacher, iṣẹ́ yẹn dáa, iṣẹ́ yẹn dáa gan.
Kí mo fẹ́ mọ tẹ́fẹ́ sọ pa tíṣà.
Ok, iṣẹ́ yẹn dáa gan.
Torí ẹ teach now.
Mo teach. I was a teacher in 1996.
Ah.
Okoye Kola High School.
Ah.
Wọ́n ti ṣe college nìkan ní advanced kan náà rí. As a lecturer.
Iṣẹ́ Bẹ́ẹ̀ ni, iṣẹ́ yẹn dáa.
Kọ́mi Fẹ́mi.
Ó dà pé majorly even in my family, ibi tá ti pọ̀ jù sínú.
Máa rántí o.
Yeah, wọ́n pọ̀ gan. Èmi kàn wò pé àwùjọ wa ò lè jẹ́ ní tó jẹ́ lónìí tí kì í máa ń ṣe teacher. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a jókòó, àbá tí lóore ọ̀fẹ́ àti jókòó sí rubí tí ì bá ṣe teacher. Mo wo situation kan pé even tí wọ́n bá tí parent kan bá lose hope lórí ọmọ pé wo ẹ ṣàfilẹ̀, ọmọ yìí ò lè jẹ́ nǹkan." Àwọn tẹ bá mú déwájú teacher, wọ́n á sọ pé ẹ filẹ̀. Ó ní bọ́n ṣe máa ń kọ́ yẹn tí yóò dẹ̀ fi attain nǹkan tẹ́ fẹ́ kẹ́ attain. Mo ti rẹ́ni tó ṣe pé wọ́n pè ní dullard, tí wọ́n ti àwọn parent ẹ̀ sọ pé kán mọ̀ worry nípa ẹ̀ mọ́, wọ́n mọ́ ọmọ yẹn lọ. Ẹnìkan ló ṣí àkíní ẹ̀ pẹ̀lú mi nìbàdàn bí wọ́n dẹ̀ mọ́ wá sí school ẹnìyẹn. Today is a medical doctor. Wọ́n ń gbọ́ mi, ẹnìyẹn ń gbọ́ school. Tí wọ́n bá yín kíní wọn sókè, wọ́n mọ̀ gbọ́ mi school yẹn báyìí. Is a medical doctor. Wọ́n yìí write èèyàn off fún tiwọn. Wọ́n believe wípé DSS kìíní tó yẹ káwọn ṣe, àwọn ó sì ṣe. Tí tíjà bá fi lè sọ fún yàn pé máa lọlé, ó dọwọ́ Ọlọ́run. So wọ́n ń kópa gan o. Àbá tí ní engineer lẹ́nìí, àbá tí máa fò gan, àbá tí máa wa mọ́tò, àbá tí wà lójú omi, àbá tí lo náà, àbá tí lo gbogbo nǹkan. Ayé ìbá padà sí inú igbó bá a ṣe wà tí ìbá ṣe pé àwọn tíjà yìí tí wọ́n ń kọ́ wọn lóríṣiríṣi.
Ọpẹ́lọpẹ́ àwọn
Láàárọ̀ yìí, mo yin gbogbo kí gbogbo àwọn tíjà mi pátápátá. The Lord will bless them. Àwọn míì ti kú nù, Ọlọ́run á bless àwọn ọmọ wọn.
Amen.
Torí mo rántí pé bóyá mo ti sọ rí bì, ìgbà tán ní ká lọ mọ́, ìgbà tá à ń form four, ìgbà láti choose àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe. Mo wá lọ mú physics, chemistry, biology. So èmi náà wá di nẹ̀kọ́ àpàkà. Mi ò sì mọ math. I hate mathematics. Mo wá di nẹ̀kọ́ àpàkà, èmi náà màá mọ̀ làágùn. Ah, láti wá díjọ́ kan, mo wúra mi pé ọgbẹ́ni odò lọ ń gbà nù kíní. Bàbá mi wá pè mí pé ìwọ tó fẹ́ ṣe physics, chemistry, biology, ìwọ tó mọ mathematics. Mo rántí pé ẹnìkan wà bẹ́ẹ̀, barrister, lawyer, Barrister Ìdòwú, wọ́n ti of blessed memory. Wọ́n wá sọ pé wọ́n ní pẹ̀lú mi, tó bá ti mọ̀ pé ò mọ math, kúkú mọ̀ lọ art class o. Ah, bí ìgbà tí wọ́n jẹ́ mi ń gi lórí bá àti bá irọ́ o. Èmi náà aeronautics engineering ló wù mí. So at the end of the day, wọ́n wá pè mí. Mo rántí pé ọ̀gá yẹn wá pè mí pé òun ṣe history, òun tó ń ṣe physics. Mo ṣáà kó gbogbo ẹ̀ mọ́ra wọn. Ìgbà tí wọ́n ní ká yọ iṣẹ́ kan kúrò, mo bá yọ history kúrò. Ọ̀gá ẹ̀ sọ pé ọ̀gbẹ́ni, history tó ṣe jẹun ní lọ́kọ́lẹ̀. Ó bá fún mi 40, èmi bá kúrò mẹ́ wo.
Physics, chemistry, biology, kìíní ọmọ àwọn òdo tó ní o tó tún mọ iye IT sí. So kí wọ́n fẹ́ sọ ni pé wọ́n máa tó tètè discover bọ́mọ ṣe jẹ́, talent ọmọ, skills ọmọ, so wọ́n ràn wọ́n lọ́wọ́ láti lè mọ what and what lọ́mọ lè. Wọ́n máa tètè observe láti lè kí lọ́mọ lè jẹ́. So all my teachers from primary school, mo rántí pọ̀ gà tó kọ́ mi primary one, Mr. Adetunji, mo like láti títí dé university level. I blessed all of them. God will bless, torí kò sí yàtọ̀ láàrin whether teacher primary school ni o, secondary school ni o, tertiary institution ni o. Orúkọ Fẹlá gan fi kọrin, ó ní "Teacher, teacher no be lecturer be your name." Orúkọ ló kàn yàtọ̀, but gbogbo wọn náà lè foundation kan tí yẹn jẹ́ lónìí. So tí ò bá sí irú àwọn yẹn nínú àwùjọ, àwùjọ ò ní rí bá ṣe wà lónìí. May the Lord bless all our teachers.
Amen.
The agitation of teachers, òun náà ni wípé condition of living wọn
Àpò ìrẹ́rìn bẹ́ẹ̀ o.
Welfare wọn
must be improved than what it is now.
Look into.
Àwọn ẹ̀tọ́ wọn must be improved. Tọ́wọ́ tí wọ́n parí iṣẹ́ wọn, ọ̀run kan wọ́n ti jèrè ẹ̀.
Jẹ́ kí
Ilé ayé nìkan ti jèrè ẹ̀. Kò ń ṣe tíṣà ni ó máa dààmú fún pension, ni ó máa dààmú fún gratuity. Like I said it the other time, Commissioner for Education pé nígbà mo sọ pé this thing, I was looking for the document tí ìyá mi fi kú, àrí gratuity wọn gbà.
Yes, you said it.
And she worked for 35 years as a teacher, and you begin to wonder, it could have been a discouragement to people like us, but they will discourage wa because inú ẹ̀ náà bí wa sí.
Is it?
And tó jẹ́ last born mi náà, last born mi family nísìn, is a vice principal of a school. So teacher ló náà ń tiẹ̀ ní òun ò sí nǹkan mi láyé òun, and conditions of living wọn must be improved. Nísìnyí wọ́n ti increase, àwọn state kan ti increase ẹ̀ 65 years ní retirement age. Èmi ò believe nínú 65 years tán sọ yìí. Téèyàn bá spend 30 good years or 35 years in service meritoriously, kó retire ní ọmọ gbàdúrà, but because kò sí condition wọn, unknown unknown factor wà. They are going to an unknown world, they are going to more suffering. Wọn ní gratuity gbà, wọn ní kankan gbà, wọn fi pé káwọn fẹ́ kan ṣe wà service táwọn bá lọ, because getting to the age of 65, nígbà tá tó ń lò wọ́n sí ni. But torí pé kò sí expectation kankan ta, kò sí ibi tá ń lọ níta, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ mọ dààmú kó tó gba pension, kó tó gba gratuity. Wọ́n dẹ̀ fẹ́ suffer pé káwọn fẹ́ kan extend the years of service wọn, like the lecturers and all the rest. Ṣe you understand? Because àwọn ọmọ tó sì ń jáde pọ̀ gan tán wá iṣẹ́, tó bá ń take care àwọn tó ti dàgbà, àyè á máa ṣí sílẹ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Wọ́n á ti mentor àwọn èèyàn, because mentorship ó matter. But now that there is dearth of teachers, ìjọba ò gba àwọn teachers, unlike Oyo State kan gba teachers, still náà kò tí tó náà, but I give them kudos in Oyo State. So in some other states, they don't have teachers, they don't have anything. Àwọn tó dẹ̀ wà bẹ́ẹ̀, ṣe understand? Cherry, the more you grow, the more older you become, diminishing returns máa ń set in.
Bẹ́ẹ̀ni, adẹnukọlẹ̀.
Ó máa ń dẹnu kọlẹ̀.
Graph yẹn ó wọlé padà ní diminishing returns.
Diminishing returns ó máa ń set in. So ẹlòmíà tó bá retire tàn báyìí, á go straight away ni. But it is after your retirement that you still have a lot of things to do, impacting in people's lives, getting involved with social welfare activities, social development activities. Téèyàn máa get involved, wúlò fún ẹbí wà, wúlò fàdúgbò and all the rest like that. Wọ́n tó yẹ wọ́n ti lò yàn pátá tó tún ní pension gbà, wọ́n á kàn di túwẹ́túwẹ́, wọ́n darúgbó tán.
Ayé wa Ayé di bákan.
Ẹ oná fi lọ ń tò táwọn èèyàn kú bí tán ti lọ ń tò gba pension wọn, tán ṣe biometrics.
Owó.
You don't need to go and do biometrics, you can do it from your home. Tá máa ṣe wọ́n àtẹ máa dààmú wọn, wọ́n á máa tò ní òrùn kó tó lè gba kínní. So all these things has to stop. Don't treat teachers like slaves. Ẹ má lò wọ́n bí ẹrú, ẹ má treat wọn bí ẹranko, ẹ má treat wọn bí ẹni tí ò dá kan mọ̀. Kí ló ní ká fi, I'm sorry to say this, why do people, mo sọ fún yẹn, tó bá fẹ́ win election, ẹ tọ́jú teachers.
That is it.
If you want to win an election, look after teachers. Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ like Ọba Rasheed Ládọjà, the imperial majesty?
Torí bọ́n ṣe ṣe education
He did well and he look after teachers.
Bẹ́ẹ̀ni.
Teacher kan ó ń kọ́ ọmọ 30 ní kíláàsì.
Class, yeah.
Ọmọ 30 kan, ọlọ́bì méjì, ó jẹ́ 60 parents. Máa wo teacher kan ṣe o, ó 60 parents yẹn, ó ní àwọn siblings. So you are talking about one classroom with close to 2,000 people attached to one classroom. So you look at it, mo wá àwọn olóṣèlú wọn ń gbọ́ mi báyìí sí. Look after teachers. Teachers are the life In this world. If before teachers comes, we evolve from Homo sapiens sapiens, Homo habilis, And Homo erectus.
Homo erectus.
You understand? Before ká tó di pé adébítà dé yìí, kó tó di Homo habilis, Homo sapiens sapiens, Homo erectus, Homo habilis.
Homo habilis. Charles Darwin sọ gbogbo yín o.
You understand what Habilis is the truth of our life.
Darwin ni o.
Homo habilis, habitation ló come from when people begin to discover themselves. It is now the advent of teaching, education, that we are what we are today.
Ló gbé gbogbo ẹ̀ sókè.
So our teachers nípa tó ń kó gan, and they must be well looked after.
Bẹ́ẹ̀ ni o.
I am a teacher, I'm still a teacher, and I will not And I'm proud to be a teacher.
And you are proud to be a teacher.
Of course.
And that's why, and teachers, wọ́n máa ń discover nǹkan pé àwọn tó jẹ́ teacher gangan o, kán kẹ́kọ̀ọ́ teacher o.
Bẹ́ẹ̀ ni.
Mi ò sọ àwọn kan gate crash o.
Ṣé
Gate crashers wà o.
Sàwọ́.
Àṣàwọ̀ wà o.
Ẹ̀ẹ́dẹ́ nígbà tí o bá sọ fún wọ́n sì àfún àṣẹ.
No, mo ń tiẹ̀ sọ.
Auxiliary ẹ ti lọ auxiliary teacher ní mí.
Auxiliary wà, but àwọn kan wà tó yẹ pé àṣàwọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
You understand? Because there's no other job, they need to engage them. But when it comes to real teachers, àwa la mold the life àwọn èèyàn.
That is it.
Because we discover we were taught to ensure the cognitive,
The psychomotor and the affective.
Affective.
And apart from that, and study nǹkan tá à ń pè ní individual differences àwọn ọmọ. Tẹ bá mọ́ ọmọ wa tó bá jẹ́ 30 in class, we study individual differences of each child. Approach tá a máa lò fọ́mọ kọ̀ọ̀kan yàtọ̀. Kì í ṣe pé kàn máa gbà ní kò lé.
Láti teach wọn.
Mo rántí bàtà ọmọ mi dé láti UK, ṣeun tó lọ sí school kan ní Àkóbọ̀ bẹ́ẹ̀, tí teacher wa ń sọ̀rọ̀, ló wá ń correct teacher yẹn pé, "Aunty, it's bucket, it's not bucket." Bó ti bẹ̀rẹ̀ sí intimidate ọmọ yẹn nìyẹn. Gbẹnu sọ̀rọ̀ èbó nìkan wọ̀ kúkú mọ̀.
Ẹ kò
Ọmọ tó ń bọ̀ láti kìíní, instead akẹ́kọ̀ọ́ teacher ni Máa gbọ́, akẹ́kọ̀ọ́ teacher ni tó mọ̀ pé ọmọ yìí understand English tó dẹ̀ kọ́ wọn ní English, irú ọmọ ló mọ̀ tíwájú.
Instead kó improve ara ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣéun, can you spell that for us? Can you spell it?
So that others are lè benefit.
Others wọn ní mọ̀ ìpò ara tá n kọ́ as a teacher nìyẹn. So understand tí mo sọ, ò ní intimidate ọmọ yẹn, ò ní frustrate ẹ, ò ní ostracize ẹ.
Ò ní
So understand, wà wà lò ó, ó dẹ̀ ní sójú, kò ní jẹ́ kí weakness yẹn gan ọmọ wa ọmọ wa fẹ́ lọ ọmọ wa fẹ́ lọ school mọ́.
Ò ní dojú sọ. Kó hàn. Yóò kó weakness yẹ. Kò ní fẹ́ lọ mọ́.
Ọmọ ń sunkún, tó bá ti ló yá, a máa sunkún mọ́ ní kí ló ṣe é? No, mo wá lọ school wọn, ọmọ yẹn wá come out fún mi, "My teacher is always bullying me." He will say, "Shut up, òkùnkùn mọ̀jọ̀ òyìnbó lọ kíní kankan kan." And I went to the school, mo fẹ́ rí teacher yẹn, and I told her pé olódo ni ẹ, you have a child like this in your class tó yẹ kó lò ó, ní jẹ́ kí weakness ẹ kó hàn, ọmọ ẹ gbogbo ìbòjú ọ lọ.
Ọmọ yẹn gan ní ọmọ bí defence ni ó jẹ́ fún.
Ṣé mọ̀ pé
Ọmọ yẹn defence ló máa jẹ́ fún wa wá lọ. At the end of the day, you want the reason ni pé kì í ṣe teacher, ó gate crash.
Now, irú nǹkan tẹ́ ń sọ nìyẹn.
Ṣé mọ̀ pé
Irú nǹkan tẹ́ ń sọ tẹ́ ń sọ.
Irú ẹ̀ kan ṣẹlẹ̀ o.
Kò ní understand individual differences. Ọmọ ẹgbà kọ́ náà fi ń kọ́ ọmọ o.
Ọ̀rọ̀ rèé. Ọ ìgbà kan, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe gbàjú náà fi ń kọ́ ọmọ o. There is a way you can get the best out of a student the moment you identify that child's weaknesses and strengths, tó yẹ pé wàá fi mọ̀ pé individual differences, àwọn mìíràn tó yẹ pé slow learners wọ́n, àwọn mìíràn wà fast learners Àwọn mìíràn extrovert ni wọ́n, àwọn mìíràn introvert ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Fast learner ni wọ́n. Average. Introvert ni, bẹ́ẹ̀ ni.
So these are area nǹkan tí wàá study as a teacher nìyẹn. So mo employ àwọn teachers, àwọn tí yóò bá tí kẹ́kọ̀ọ́ yanjú, tẹ́mọ̀ kó bá wọn yòókù, tẹ́mọ̀ fẹ́rẹ̀ yí wọn lára, ẹ lọ kẹ́kọ̀ọ́ yanjú.
Bẹ́ẹ̀ ni.
So you understand? Ìjọba ò lè gba àwọn tí ò qualify o.
Thank you, thank you. Láti ọ̀dọ̀ olóyè Lékan Àlàbí, àwọn náà ní olùkọ́ làwọn náà. Àwọn náà sì kí gbogbo àwọn olùkọ́ kú ti àyájọ́ ọjọ́ àwọn olùkọ́.
Ń ṣe lẹ́nu.
54 years ago, as an auxiliary teacher in Anglican Primary School, Akínàjò Akínàjò village near Arulogun in Akinyele Local Government Area, Ibadan land of Oyo State, with evidence about nígbà tí bàbá pé 51 years old, wọ́n padà lọ sí St John's Anglican Primary School ní abúlé yẹn láti lọ tún kí wọn, tí wọ́n sì gbà lẹ́tà ń bẹ̀.
Àjò, School yẹn.
Àwọn bàbá náà kí gbogbo àwọn olùkọ́ jákèjádò gbogbo àgbáyé pé happy World Teachers Day eléyìí tí wọ́n ń ṣe yìí, tí àwọn náà sì ránṣẹ́ sí gbogbo ilé pé àwọn náà wà pẹ̀lú wa lórí tá à ń bá bọ̀ yìí o.
Mo bá ṣe o.
But kíní kan wà tí mo fẹ́ raise lórí ọ̀rọ̀ àwọn teacher.
Kẹ́ tó rèé zẹ̀ mọ́ ẹja dókè lọ.
Agidigbo 88.7 FM.
Umrah.
December yà sàrọ̀tọ̀. Iléeṣẹ́ Ganic Agent Umura ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn àjò umuru oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt, tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, mọ́sálásí Amir Ibn Alhas, mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀, tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umura dé àwọn àyè àṣẹ, ṣe ziyara dé gbogbo ibi mọ́nìgbàgbé, tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umura December yìí, àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ wo ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtìkàbìtì. January 5 lápadà sí Nàìjíríà lógo Ọlọ́run Ọba. ₦3.8 million lówó umura yìí. Ẹ kàn sí Ganic Agent Umura Services ní Àròmẹ́ta Junction, off Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Telephone 07064049730. Iléeṣẹ́ Ganic ní umura December yìí, àwọn ọmọ wo gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o.
Ọ̀pọ̀ báyìí lè sùn fi yagi oko, ọ̀pọ̀ ìgà ní tàṣírí ọlọ̀tẹ̀. Àgbáríjọpọ̀ sí láyé fi yẹni, àdánìkànṣe ò pé. Ó tún ti wá yá báyìí. Àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Oòduà Tomato and Pepper Seller Association of Nigeria, Ọ̀yọ́ State Chapter, wọ́n ń pe gbogbo èèyàn síbi ayẹyẹ àjọ̀dún wọn èyí tí yóò wáyé ní ọjọ́ 8 oṣù 10, ọjọ́ Wednesday ló bọ́ sí o, ọdún tá a wà nínú ẹ̀ yìí. Liberty Stadium ńbàdàn láyẹyẹ ọ̀hún ti wáyé. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlejò pàtàkì lọ́jọ́ náà. Olùgbàlejò àgbà, Alhaji Yisau Kọ́láyọdé Hamza, tí wọ́n máa kó gbogbo àwọn cluster wọn sòdí wá síbi ayẹyẹ. Chief Dọ̀tun Sanusi Ìlàjì Farm, Alhaji Yk Abba, Alhaji Sa Jima, Alhaja Sarata kò ní bàjẹ́ àti ọ̀pọ̀ àwọn ẹni àyẹ́sí tí wọ́n máa wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Yóò dùn lọ́jọ́ ọ̀hún gbọ́ngbọ́n kan sí níbi tí Alhaji Idiri Aloma àti àròlé ọ̀gá ńlá tí wọ́n máa fohùn tọ́rẹ̀ dòdò gbórin kalẹ̀ sọ̀lù sí wa níbàdí. Ayẹyẹ ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ yóò jọ sojú gbogbo wa ni.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Health is truly wealth because a healthy person has the greatest asset of all. When you are healthy, you can truly enjoy the fruits of your labor. Maintaining a good health begins with paying attention to what you eat and drink. If you want clean and hassle-free water, you should choose Fontis Bottled Water. For pure, reliable water you can trust, go with Fontis Bottled Water. To be a distributor of Fontis Bottled Water, contact us at Moniya Shopping Complex, Shop 10, in front of Moniya Central Mosque, and Alase Shop in front of Lower Ori Blocks, Moniya, Ibadan. For more details, call 070 5282 5364, 070 5282 5364. Fontis Bottled Water, safe and healthy.
Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko, Jàkí ti dé pẹ̀lú àlùjọ tó nítumọ̀.
Ọkọ̀ tó gbé ìjákulẹ̀ o wá sí Ìbàdàn o, Fàdéwọ̀lú gbà kan rí o, òun ló tún padà wá jẹ́ kí Ìbàdàn o Sádéwọ̀lú dọ̀bà láṣẹ. Mo sápamọ́ orí òsá o, mo rìnrìn kọ̀rọ̀ orí òrín o, èèyàn ò lè yẹ kádàrá o, ṣùgbọ́n kọ́ mú òkìṣẹ́ ní kọ̀rọ̀ ẹ̀ wo bí orí gbé wọn dé. Ẹ̀yin tèmi, kí n Dr. Saheed Òṣùpá Saheed Don bí olúfìmọ̀ àkọ́kọ́ mátàwá mọ́lẹ̀. Ẹ pàdé mi lọ́dẹ̀ 7th jọ Tuesday tó ń bọ̀ yìí ní Civic Center ńbàdàn. A fẹ́ ṣe appreciation night fún Olúbàdàn. Mo ti dé.
Bẹ̀rẹ̀ látago 12 ọ̀sán Tuesday títí dalẹ́gbẹ̀rẹ̀. Table of five, ₦300,000. Table of 10, ₦200,000. Ẹ̀yin tiwa, ₦10,000 lẹ́ máa fi gba tíkẹ́ẹ̀tì ẹyọ kan. Ẹ kàn sí Yayi Communication, Ìwó Road, Ìbàdàn lórí 09046986476 tàbí Merciful Plaza, Ògùnpá, Ìbàdàn lórí 09035394716.
Ẹ sì tún lè rí tíkẹ́ẹ̀tì rà ní Eagle Autos ní gate.
Olùbàdàn Appreciation Day, EMC Entertainment pẹ̀lú àjọṣepọ̀ Ìbàdàn Mandate Group ló pákéjì ẹ̀.
Agidigbo 88.7 FM.
Kọ́mi Fẹ́mi, a fún yín ní.
Mo wò ó pé kò fẹ́ẹ̀ sí profession tó ṣe wípé kò sí àwọn tó rí bákan bẹ́ẹ̀.
2, 3 minutes.
Mo kàn fẹ́ rọ àwọn teacher pé kán jọ kán mo ṣe wọn lọ́kùnkúndùn, because majority of them, I'm talking of teachers generally all over Nigeria, wọ́n á tún ní ṣọ́ọ̀bù kan lẹ́gbẹ̀ẹ́ kan mí pé wọ́n ṣe ní bọ̀ kán mọ́ lo wákàtí tí wọ́n fi kọ́ àwọn ọmọ.
Ní class láti lọ́ wọn fi check ṣọ́ọ̀bù wọn, kán fún kán devote time wọn sí teaching yẹn.
Fẹ́mi, Fẹ́mi,
Torí kìíní ẹ̀ common púpọ̀ jù o. Wọ́n á ra ní ṣọ́ọ̀bù ràǹdù kan báyìí, wọ́n bá kónu class, wọ́n lọ sáré wọn ta magí tayọ̀.
Fẹ́mi, I'm not saying you are wrong, you are absolutely right, but nǹkan kan ló máa ń lead sí nǹkan kan. Ìgbà kan náà máa kọ́ sẹ́nu ọ̀nà lé pé teachers are not wanted here. Ṣùgbọ́n nígbà tó fìyà jẹ teacher, tí teacher ò ní èrè
Òdodo.
Wọn ò ní rówó lé san.
kankan tó ń jẹ tí wọ́n rówó lé san. Má tún gbàgbé o, àwọn gómìnà kan tẹ pé àwọn introduce Afusa o, Afusa half salary.
Ask for it, not for teachers.
Àwọn kan wọ́n tiẹ̀ fún wọn salary rárá for months o. Ó dẹ̀ respect pé kán kú bẹ́ẹ̀ àbí?
No.
Kan no, you see, nǹkan kan ló máa ń fa nǹkan kan. If you look at cause and effect in life yìí, so understand tí mo sọ?
Kí ló bí?
You are not Kí ló bí?
Kí ló fà á?
Kí ló fà á? Ṣé understand? Ìgbà míì nǹkan, the cause n tó fa nǹkan, ṣé ń gbọ́, ọmọ mẹ́mìí dání o, tẹ́ pé èèyàn wà savage ẹ̀mí ẹ̀. A teacher one class, ṣé ń gbọ́, á pariwo, á dúró lórí ẹsẹ̀, ẹ̀ ẹ̀ san salary fún for 6 months.
Ṣé kó lè lò
Ṣé kó kú ni? So they have to look for another. Ìmí ìwọ̀nú àgbẹ̀ lọ, ìmí ìyẹn ṣoko, oko dẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì fọwọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ìmí lọ ní ṣọ́ọ̀bù tó ti ń ta ẹ̀gúsí, tó ń ta òróró, tó ń ta gbogbo tó bá kúrò tán. At the end of the day, nígbà tí life wọn better sí, ẹgbọ́n kan ṣe irú ẹ̀wọ̀n tẹ́ tẹ́ bọ́ tiẹ̀ máa lọ ṣọ́ọ̀bù, wọ́n ti fọmọ síbẹ̀.
No.
Ṣé wọn sá? But life ò better ń gbà yẹn. Ẹ ibi gómìnà kan ló ṣe Afusa, àwọn náà tó fẹ́ rule yìí báyìí. Ẹ introduce Afusa tó bá yé àwọn èèyàn, tó bẹ education jẹ́.
Wọ́n bàjẹ́ o.
Wọ́n bẹ education jẹ́ lọ́yọ̀ Ọ̀ṣun náà, Ọ̀ṣun ní náà. Wọ́n bá dabarú education, wọ́n dabarú gbogbo ẹ̀.
Wọ́n fọ́jú ẹ̀ pọ̀ ni.
Wọ́n fọ́jú ẹ̀ pọ̀.
Gbogbo ẹ̀ di yá pẹpẹ kàtàkàtà.
Ó já Ẹ̀yin lè tó wà lórí.
Ẹ ṣe. Ọ̀ṣun náà lẹ dákọ̀. Ẹ ṣe, Ọ̀ṣun náà tí wọ́n ń gbádùn sí Ọ̀ṣun náà ń gbádùn sí.
They should look at Ọ̀ṣun náà ti So nǹkan kan ló máa ń cause nǹkan kan. Let's celebrate governors who did well for teachers and government who did well for teachers. Àwọn tí yóò ṣe dáadáa, we will not celebrate them.
Ah, ṣe bí example imperial ṣe bí example Imperial Majesty lẹ mú wá sí.
Iṣẹ́ wọn tọ̀ wọ́n lẹ́yìn o. Ẹ wo Imperial Majesty.
Tá a dẹ̀ sọ pé nǹkan tán ṣe.
Ẹ wo nǹkan tó ṣe wọ́n tàn wọ́n bẹ̀. They made school attractive for people to go, attractive for teachers to teach.
Public school dùn lọ.
Sẹ́yìn mọ̀ pé ní ibùgàn ní ranking WAEC, Ọ̀yọ́ State náà lọ òkè sí.
Conducive environment for teaching and learning.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀, because wọ́n máa ń fi yẹn náà wo capacity state kan.
Ọ̀ṣun náà lọ. Ọ̀ṣun náà lọ báyìí.
Ọ̀ṣun náà lọ, Èkìtì lọ, Anambra State lọ ní ranking WAEC.
WAEC nìkan.
WAEC nìkan àwọn.
Ẹ já wo from school down to
Primary school, you look at the standard of education in primary school.
the second education.
You look at sáwọn teacher ní staff room. Ẹ má jà báyà àwọn teacher jẹ́ abẹ́ igi wọ́n máa jókòó sínú oòrùn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà
Ejò àtúmọ̀ jábọ́ látòrí igi. Kí ló dé?
Ọ̀pọ̀lọpọ̀ fáìlì ní òjò ń pa nínú staff room.
Sọ́dẹ̀ ìlú Ìbàdàn ni.
Ah, ẹ ṣe ẹ tó ayé àwọn teacher ṣe.
Tẹ ẹ bá register mi, omi ti mú.
Ẹ lọ sáwọn schools, ẹ lọ sáwọn schools, ẹ no staff room for teachers.
No staff room.
Nothing. Àga teacher fi ń jókòó kò dáa tẹ́gà.
Kò dáa rárá.
Ẹgbẹ́jẹ́ kó àwọn kága wá láti lé ni. Let's make their life better. Àwọn náà sọ wá di tá a di. Àwọn tá di gómìnà tá di gbogbo àwọn náà sọ wọ́n di tá di.
Honestly, àwọn ni o. Àwọn ni o. Àwọn ni o.
Ẹ́?
Ẹ jẹ́ kí
Teacher ni o.
Pásítọ̀, mo wọ staff room kan, tẹ ẹ bá ní mo ṣe park àwọn teachers nínú staff room.
ẹ jẹ́ ká fún àwọn.
Wọ́n gbé bí eku bẹ́ẹ̀ ni.
Bí eku báyìí.
Sunday.
Ẹ jẹ́ kí á fún àwọn èèyàn wa ní àǹfààní ká tiẹ̀ kan appreciate àwọn teachers wa.
Ok, káwọn yẹn pè wọlé.
Ká kàn pè wọlé.
Ká dákọ̀ àwọn teacher wọn, ká
Ẹ dákọ̀ ẹ dákọ̀ school ní gan nígbà ibi tó ti teach yín, kẹ̀dẹ̀ appreciate teacher yẹn.
Tíṣà tó mẹgbá lù náà kẹ́yìn dákọ̀ rẹ o.
Ẹ Ifájìmí Ọláfíòyè Thompson, wọ́n ní, "Late Mr. Amowo, I celebrate you. He was my teacher.
That's good.
He was my teacher and he does his work without being noticed and no monetary attachment. I remember you today. May God bless you, be with you and be with your family. It shall be well with your children.
Amen.
Thank you, sir."
Àmín o.
Èmi náà teacher tèmi náà tó kọ́ mi chemistry, Mr. Tijani.
Òun náà dúpẹ́ lọ́wọ́ Mr. Tijani.
Ẹ̀yin kọ́?
Ah, láti primary one dé gbogbo ohun tí mo kà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tíṣà mi pátá.
Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Adeleke.
Dúpẹ́ lọ́wọ́ àtọ́kọ́ mi.
Nbọ lè yẹn tí wàá fẹ́ bẹ̀rẹ̀ mo lè mi náà mo sọ pé láti primary one.
Ní St. Matthias Anglican Lórogún.
St James's títí dé St Luke's.
St. Luke's, bẹ́ẹ̀ ni.
Orúkọ rẹ̀ St David. Ẹgbẹ́ wọn ti ń gbé bàbá mi, wọ́n ti ń gbé wá kí náà làwọn náà káàkiri.
Bẹ́ẹ̀ ni, ìyá ọmọ tíṣà.
Àwọn jẹ́ káyín fans of this one, Falaji of these works and so many of them like that.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o.
They are wonderful. Adedeji of the, oh, no.
Gbogbo àwọn.
Àwọn yẹn ti fẹ́ mọ̀ pé wọlé.
Wọ́n ti ń pè.
Ah.
Wọ́n ti ń pè. Hello. Hello.
Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú wa tó tún wọn yìí yóò mọ̀ ju yìí pé.
Àmín o.
Inú mi dùn, ayọ̀ mi kún pẹ̀lú ọ̀rọ̀ olùkọ́ torí àwọn teacher retire.
Láti primary one 1965 títí wọ wákàtí tí mo jókòó yìí, tí máa rántí àwọn tíṣà mi ní mo máa ń bú sẹ́kún pé wọn ò sí láyé láti lọ appreciate, torí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ lórí tíṣà lọ́sùn ẹ̀ parọ́ àti tíṣà Nàìjíríà. Nínú ilé, kò sí ẹnikẹ́ni lè sọ wípé kan báyìí ló ń jẹ́. Ẹ wo àwọn tí wọ́n fẹ́ jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣé tó ẹ̀kan ti fáwọn tíṣà náà ṣe nígbà yẹn, àgbà salary gan òtún balance, wọ́n tún ti nǹkan tó máa yọ ọgbà kan máa yọ àwo àtúndì táyà kan kó àti contribute náà kò tún pè wá nígbà téèyàn kan kó yàn sí oko àná kò, ṣùgbọ́n ìmọ̀ wípé àwòrán àgùkù kan ti fẹ́ tí bá máa dé àkòrí kálá ìdè bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ kúrẹ́ àwọn ọmọ wa kan tẹ́tà sí ní òjò dọ́kà àwọn náà tá a ṣe kọ́ àdúgbò pé à ń rí àwọn kọ̀ọ̀kan nígboro tí wọn ò jọba ní wọ́n sì tún lù sí. Ọlọ́run wà pẹ̀lú wa, ẹ máa mọ̀ ṣe.
Àwọn ọmọ mi tẹ́mi náà kọ́ mọ̀ dúpẹ́ lọ́wọ́ mi báyìí.
Bẹ́ẹ̀ni, àwa náà ń dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ wa, Mr. Ibrahim, Islamic High School, láti primary school náà, the Khalif day institutions, àkí gbogbo wọn pé wọ́n ṣeun. Mr. Rasheed, àkí wọn. Tajudeen Dekrula Adekola, "I celebrate my teachers, government teacher from Mr. Okeleye of Ikolaba High School, set of 2005." Wọ́n kì í.
Wọ́n ṣe jáde ni.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Àkójúmọ́.
Yes sir.
Àkú ètò.
Yes sir.
Àní sí lásán o.
Àmín.
Orúkọ tèmi ni Haji Aribidesi Ibrahim, mo ń pè láti Ìbàdàn bí. Àwọn tíṣà wọn ò sí náà tó yẹ kí wọ́n fi ìyà jẹ rárá. Torí
A ní kẹ́ ẹ kí tíṣà ni, ẹ kí àwọn tíṣà yín.
Tíṣà mi ní Islamic Mission School, Mr. CG, àwọn in fact wọ́n do well dáadáa nígbà tá a wà ń bẹ̀. Àti Mr. Hassan, second school teacher mi ni, mathematics teacher mi, tó ti bó ṣe jẹ́ pé ṣe bí ẹ ṣe ní àìlera ara tó tí bá ń kọ́yàn ń sẹ́, inú yóò sì máa dùn. Ẹsẹ̀ kan ni wọ́n ní, wọ́n á dẹ̀ dúró fún kéè pé kéè jókòó, á dúró pẹ̀lú igi tí ó sì máa kọ́yàn jẹ́ pé ẹ̀yin tẹ́ inú yóò ojú ẹ̀sẹ̀ máa ń wò kábíyèsí ń kọ́yàn gẹ́ ní yóò sì máa dùn pẹ̀lú ògùn tọ́lọ́run gbogbo tí ẹ bá wà lẹ́nìí láti gbẹ̀yìn tó kùnrin from primary one to SS3 tí mo ṣe tán pólì Ìbàdàn gbogbo pátá, Ọlọ́run yóò bá ṣe àlékún àlàáfíà fún wọn.
Àmín, àmín, ẹ ṣeun.
Àwọn ọmọ wọn wọ́n padà wọ́n.
Àmín o, àmín o.
Hello.
Hello, ẹ káàárọ̀, Àǹtí Dénìkẹ́.
Ẹ káàárọ̀.
Ojúmọ́ ire o.
Yes sir.
Pásítọ̀ Ọ̀fẹ́mi àti Kọ́mọrẹ́ ọmọ mo kí yín o.
Yes sir.
Adé ló pé láti Manchester. Ẹ sáré fún mi ní ìṣẹ́jú kékeré kí sáré kí àwọn tíṣà mi.
Kẹ̀kẹ́ kí wọ́n náà la fún yín láǹfààní fún báyìí.
Àgàgà tíṣà mi ní ìlú Èkó Lágége, biology teacher mi, Mrs. Badmus. Ṣẹ́rí gbogbo tíṣà mi mo fẹ́ kí bọ̀, mo fẹ́ kí tí woman yẹn ó ṣe mí ní oore kan. Ṣẹ́rí nígbà tí mo wà kékeré máa ń kálòlò gan. Ṣẹ́rí kálòlò mi ó wọ̀ sí ẹ pé ẹ wò tí wọ́n kálẹ̀ àti lo mobile time yẹn, MTN máa jẹ́ owó lórí mi gan. Mi ò lè pe go to toilet, máa lo 1 hour. Ṣẹ́rí woman yẹn ló wá pè mí pé, "Ah, ìwọ ọmọdé yìí, tí n bá fẹ́ ṣe kan, kí n ní sùúrù, kí n má máa argue." Ìgbà yẹn mo burú bí nǹkan burúkú ni. Mo fẹ́ fọ́yàn lórí, mo fẹ́ palangba, mo fẹ́ fọ́ glass, mo fẹ́ ṣe gbogbo nǹkan. Tẹ bá bú mi, adé àǹtí Adénìkẹ́, a máa jàwọ́ wọ́n yí ẹ̀ lèmi àti màá fi jà. Wọ́n máa ló wá pè mí sí class, ó wá ní kí n ní sùúrù, tí n bá fẹ́ sọ̀rọ̀, kí n kọ́kọ́ gbèrò sínú ọ̀rá mi kí n tó sọ. Tí n bá wà láwùjọ, kí n má máa kí n táwọn ọ̀rẹ́ mi bá ń sọ̀rọ̀ lọ, kí n má sọ pé mo fẹ́ meet wọn lórí ọ̀rọ̀ tó sọ, pé kí n ro nǹkan tí fẹ́ sọ kí n tó sọ síta. Ṣé mo pé nǹkan tí tíṣà yẹn sọ fún mi, mo wá bẹ̀rẹ̀ sí máa mú ó wá jẹ́ kí pátá kúrò lórí mi. Ìsìn tá a bá fọ́ mi létí láti gbà yẹn, máa wò yín ni. Mi ní jà, mi ní ṣe kọ́kọ́, kò sórúkọ mi ní black school, black bull ní lọ́dọ̀ principal. Máa ń dé school lásìkò, máa ń lọlé lásìkò. Mo wá change ilé totally. Ṣe rí nǹkan yẹn, àwọn ọ̀rẹ́ mi tá a jọ lọ secondary school, wọ́n máa ń wò pé bóyá mo lọ sanwó fún speech kinní ni. Mi ò kálòlò mọ́ o, mi ò sámárà mọ́ o, mo kò wá sí jọ̀gbọ̀n ní ayé mi, kò sí kankan ní ayé mi. So tí tíṣà yẹn bá ń gbọ́, Mrs Badmus, anywhere tó bá wà, Ọlọ́run Elédùmarè á máa ṣọ́ àwọn ọmọ yín, á máa ṣọ́ yín tó bá ṣì wà lórí ẹ̀rọ ayé o. Ẹ ṣé gan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ testimony about
My God. Ọlọ́run, Ọlọ́run, ó kọjá ọ̀rọ̀ classroom. Ọlọ́run.
Just last week, Ìbàdàn Boys High School, I celebrate our teachers wa 1975 to 1986. A fún àwọn tó wà alive nù wọn, a fún wọn l'award. They appreciate it. Wọ́n wò pé, ah, ah, a dẹ̀ rántí àwọn over 50 years ago now. So you understand? Ṣàpèjì ti dàgbà.
Ayé wọn ti
Aláyé 1980 ní.
Adike, wọ́n ní, "I greet and appreciate Mr. Ahmed Imam. I had appreciated him in person, but I owe him more than that. I was that dull and playful student until Mr. Ahmed Imam of ADS Primary School, Shaki, in the 90s came as God sent. Maybe if not for him, I don't know what would have happened. He shaped my academic excellence that people now started seeing me as a outspoken person."
Torí Ọlọ́run kọ́ ló ń sọ wa ni.
Hello, ẹ káàárọ̀ o.
Pé tíṣà tí ọ̀dà wọlé, àwọn tíṣà tí ń bọ́ ọmọléèwé ṣe pọ̀, àgbọ̀dọ̀ ní ká pè wọ́n.
Ah.
Hello.
Àwọn kan
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Comrade Fẹ́mi àti Pastor àti Denike.
Yes, sir.
Yes, sir.
SOJ ló ń sọ̀rọ̀ láti France. Direction tèmi máa yàtọ̀ díẹ̀.
Okay.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Mr. Bankole because Mr. Bankole specifically, torí ìgbà tí mo wà ní SS1, Mr. Bankole sọ fún mi pé I can never amount to anything in life.
Oh.
Ó ní kí n lọ kọ́ṣẹ́, ó nítorí ìwé ò wọ orí. So tó bá béèrè question nínú class, ó ti mọ̀ pé mi ò mọ̀ o, ọ̀dọ̀ mi ló máa kọ́ nà ẹgbàá sí pé ó yá, gbóyà, stand up, tell us. So ó intimidate me to some extent. In fact, lẹ́yìn tó ní kí n lọ kọ́ṣẹ́ tán, mo padà lọ bá pé iṣẹ́ wo ni kí n kọ́. Ó ní radionic. Mo dẹ̀ lọ kọ́ radionic yẹn lóòótọ́ fọ́dún 2, and it was through that ni mo ti pàdé ẹni tó sọ fún mi pé no, padà sí school, ó smart. And so if not for him, if not for that, torí ó kórìíra mi gan, ó threaten mi gan gbà yẹn, but later I meet in the future and we became very close. But tí ó bá ń ṣe tiẹ̀ ni, I wouldn't have been this serious with my life. So anywhere tán bá wà, I just want to say thank you to Mr. Bankole.
Oh my God.
Look at this.
Èmi náà ní similar experience yẹn o, mo dẹ̀ like
Farabalẹ̀ o,
Ẹ sọ.
Ọ̀nà mo dẹ̀ like nǹkan tó sọ yìí.
Now look at what this man just said. SOJ. He saw good in evil.
That is it. Nínú bẹ̀ yẹn ire jáde ń bẹ̀.
Nínú
Ẹni yẹn, and one thing ni pé he is only thanking that man for the evil he did o. Thank you for your evil deeds. God turned it Good for me.
to good.
How can a teacher tell a child pé teacher lecturer sọ pé mi pé ṣé kó o lè pass iṣẹ́ mi láéláé, kí sì nítorí pé mò ń bá ọ̀rẹ́ rẹ̀ kan rìn kí gbòòrò ló bá rò pé ọ̀rẹ́ rẹ̀ student ni o, ló bá rò pé àjọ ń sọ̀rọ̀ ẹ̀ pọ̀ ni o. Such teachers, àwọn sadist bẹ́ẹ̀, we don't need them. If not because of God on SOJ side, he will have derailed his life. Are you getting what I'm saying?
Ó mọ̀ ṣe o.
How can you tell a student Teachers are taught, are paid to teach for students to pass.
You could amount anything in
Ọmọ gbọ́n mi, wọ́n fún yín lówó oṣù pé ká ẹ kọ́ ọmọ láti fail. In those days, tọmọ bá pass subject rẹ̀ dáadáa, wọ́n máa award teacher. I was once awarded as the best literature teacher. Torí pé ọmọ pass dáadáa, kì í ṣe ọmọ tó ní ìsìn failure náà fi ń ṣayọ̀yọ̀. About 30 people ló pass iṣẹ́ out of 200. Lecturer yẹn wá
Ẹ̀yin márùn péré lẹ pass.
Àwa àgàpá.
Àwọn apapá gangan lórí failure. That shows that lecturer is a bad lecturer.
It's a failure too.
It's a failure. How can people fail your subjects and you are rejoicing? Wọ́n wá bẹ̀rẹ̀ sí bẹ̀rù ẹ̀. Ah, iṣẹ́ máa yẹn le gan.
And you are taking pride.
Kò síṣẹ́ tó le, kò sí subject tó le, teacher ló lè determine.
Mathematics no le.
No, mathematics ò le.
Èmi lẹ tó rántí
Are you getting what I'm Ah, mathematics ò le.
Ẹ kò le. Kò le náà.
Wọ́n ti kó bá
A student tó mọ mathematics, you must have an approach tí ọmọ yẹn á fi mọ̀ ẹ́, tá fi kọ́, tí ó fi mọ̀ ọ́.
Eh?
That means pé kì í ṣe bọ́n ṣe kọ́ gbogbo àwọn yòókù ló ṣe kẹ́ kọ́ mi ń gbà yẹn.
Oh yes.
Ẹ get it.
Jẹ́ sọ̀kan fún UK, fún àwọn tó wà bẹ́ẹ̀ sọ fún ọmọ mi nígbà tó máa ń tó ń lọ sí school, tó bá ti rí pé ọmọ wà àṣà tàbí kò wà happy, subject ń kọ́ wọn ní class, wọ́n wá ní kí wọ́n lọ jókòó níbi tí wọ́n ti máa wo television, wọ́n máa wo Barney and Friends, tó yẹ pé the same subject yẹn náà ń kọ́ wọn nínú cartoon. So ọmọ yẹn lose anything. At the end of the day, wọ́n integrate ọmọ yẹn padà sí class tọmọ yẹn bá ti tó bá ti mọ̀.
Ó lè pick láti bẹ̀ yẹn.
No, ọmọ lè má wà happy, ọmọ lè má concentrate.
No.
Wọ́n á wò pé what can we do láti encourage ọmọ yẹn. Kò ṣe pé exercise ẹ̀, kò ṣe pé intimidate ẹ̀, kò ṣe pé frustrate ẹ̀, kò ṣe pé sọ fún pé kò lè make it in life. How can you tell me I cannot make it in life?
Ṣé wọ́n ló dá mi ni?
Wọ́n lọ lọ́rùn ni.
Kì í ṣe wọ́n ló dá mi náà.
So SOJ, I He has a heart of God.
I commend him.
Láti rántí tíṣà, láti dúpẹ́ lọ́wọ́ tíṣà yẹn ní, yes.
You understand? Torí mo ṣe pé oore ló ṣe mí.
Ibi ni wọ́n rò sí mi.
Ibi ló rò sí mi.
Ṣùgbọ́n Ọlọ́run yí padà ṣe rí.
Mo dúpẹ́ lọ́wọ́ ibi tó ṣe sí mi.
Tó dire.
But you could have been something else.
Primary six mo tiẹ̀.
So àwọn teacher kan wà bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ ká ṣe esprit de corps ní teaching line.
Ẹ wá wọ àwọn míì tí mo lórí ọ̀fẹ́.
Mo teach ní primary school kan tí mi ní sọ.
Ah.
That was in 1981 precisely. Are you getting what I'm saying? School start mo fi teach gbà yẹn precisely, primary school yẹn. Àwọn tó sọ pé school ìrọ̀lẹ́ ni mo ti ń teach. Tí wọ́n bọ̀ Aláàárọ̀ lọ́sàn-án wà lọ́nà bí ayẹyẹ nǹkan kan yẹn ní school yẹn wà.
Aláàárọ̀ wà, lọ́sàn-án wà.
Àwọn kìka teacher kan, wọ́n dẹ̀ máa kí àwọn ọmọ tó sanra tó sanra, tàwọn ọmọ tó mọ̀ pé àwọn ọmọ pẹ́, àwọn tó pẹ́ ká lọ sùkúl tó ti mature, wọ́n dẹ̀ máa bá wọn, wọ́n máa bá wọn ṣe, wọ́n á ká wọn mọ́ bẹ́ẹ̀.
Tó ti mature, yeah, tó ti mature.
I dealt with them. Mo report wọn fún principal, fún headmaster gbà yẹn. Ṣé irú àwọn ẹ̀dá burúkú yẹn, ṣé a lè pè wọ́n teacher?
Wọ́n bà ayé ọmọ jẹ́.
So you understand? Èmi dẹ̀ ní I was not a real teacher then. I was just an auxiliary Teacher then.
teacher.
You understand what I'm saying? An auxiliary teacher. Mo mọ lesson note tí kò mọ gbọ́ ẹ̀kọ́ torí mo ti ń bá yà mí kọ lesson note.
Tí mo fẹ́ sọ pé ti learn láti ilé.
Tí wọ́n bá dé, Wọ́n á kọ́ mi lesson note. Mo máa bá wọn kọ́ lé. Wọ́n á yà kọ́ báyìí, kọ́ báyìí, kọ́ báyìí. Ìgbà mi tó bá fẹ́ rest, wọ́n á ní kí n check lesson note àwọn. Are you get so before I even finish my secondary school, mo ti mọ lesson note kọ́. So irú àwọn teacher bẹ́ẹ̀, wọ́n ṣe teacher. They are cheaters.
Àsáwọ̀ ni wọ́n.
They are not teachers, they are cheaters. Ẹ̀yin teacher, ẹ root out àwọn cheaters tó fẹ́ báyìí lórúkọ jẹ́. And in university tertiary level, ọ̀tá tí ní àwọn fail iṣẹ́ mi ni àwọn mẹ́ta ní ó pass, ẹ lé wọn dànù, because wọn rán yín kẹ́ lọ kọ́ ọmọ láti fail, wọ́n ní ẹ lọ kọ́ ọmọ kó pass ni.
Kó sóríire ni.
Kó sóríire ni. You are not sent to teach children to fail. You are sent to teach them to pass.
Wọ́n ní kẹ́ ẹ báyọ̀ ọmọ jẹ́.
Àwọn ọmọ intimidate àwọn ọmọ, you fail my course, you fail my kìnìkan, wọ́n lè jáde tí àwọn máa sọ ìkànnì wọn.
Àwọn tí wọ́n post pé
Ẹ jọ̀ọ́, tẹ́lẹ̀ rú àtìjà bẹ́ẹ̀, ẹ sọ́ta.
Ẹ pariwo wọn síta, wọ́n ní course mi yìí o, ẹ dey score the highest ní 40.
Ẹ̀yin kẹ́yìn máa sọ pé highest ní 40 o.
Ẹ ní
I told one lecturer, I said, "Don't say that to me again, please. You stop saying that. Sẹ́yìn lè máa bá mi kàwé ni." Ó sọ mí dẹ tí ń gbé nǹkan rù.
I appreciate my secondary school teacher, Mr. Laleye, who changed my life from nobody to somebody. I am a proud aerospace engineer today in America.
Come on. Come on.
Thank you, sir. I am very grateful.
That's good.
Ẹ jẹ́ ẹ lọ sàlẹ̀ díẹ̀ sí. I use this time to thank my teacher in Holy Michael High School, Ìkírun, Ọ̀ṣun Mr.
Ìkírun nù. Bẹ́ẹ̀ ni bí a ti ṣe tán.
Sumonu
Mathematics.
Ọba, good morning, sir.
Mathematics ló ń kọ́ wa.
Mo rántí tíṣà mi kan.
Ọba.
Wọ́n kọ́ wa lọ́wọ́ ní class, ó kọ question physics ojú board, ló bá solve ẹ̀ dé halfway, kò mọ nǹkan tí kò mọ bí ó ṣe lọ mọ́. Class bá bẹ̀rẹ̀ sí ń gbẹ̀yìn, ó parẹ́, ó tún bẹ̀rẹ̀, ó tún dé ìdajì ọ̀nà, kò tún nǹkan tó ṣe mọ́. Ló wá tàbí mẹ́yìn, ló wá ń woṣẹ́ pé kí ni ike lára àwọn classmate mi, Ikechukwu Omerua, òun sì ti ṣe nínú ibẹ̀, wá fi hàn wá ibi tó ń bá náwó báyìí nísìnyí, ṣé tíṣà mi ò ní nà mí? Àwọn àbá wọn fọ pé náwó, ọba gba, ọba mú ṣíṣe, ọba lọ síwájú, ọba tẹ, ọba ò pé, "Ma, can I contribute? Ṣé mo lè dá sí?" Female teacher, physics teacher mi ọ ní, "Go ahead." Ikechukwu Omerua sì sọ fún yẹn látòkè, ó sì tún explain fún wa.
I love that.
Ó sì explain fún wa. Teacher mi ò ti torí ẹ̀kọ́ náà, ó ní oúnjẹ break time ẹ, oúnjẹ tí mo wá sí ni màá gbé fún ẹ.
Irú tí pásítọ̀ sọ nù pé yóò á lóru ọmọ yẹn as defence, mo like ẹ.
Oúnjẹ tíṣà yẹn gbé láti lé, ó gbé fún ọmọ yẹn pé ọ̀kàrí kò wá kóró ojú sí.
Kí ló kọ tíṣà yẹn, obìnrin yẹn?
Mo ti gbàgbé ẹ.
Irú sí ó yẹ kéèyàn dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Aziz Akorede, shout out to my primary school teacher, Mr. Shonde and Mr. Sheriff. God bless you. I appreciate you. Most especially Mr. Olu. May God bless you forever. Ẹ jẹ́ á tún wo àwọn tó kù. Ẹ jẹ́ àwọn tó kù. I appreciate all my teachers, Salvation Army Primary School, Kube, Total Garden. God blessing Kiddies Yemetu, Anglican Commercial Grammar School, Orita Mefa Ibadan, and Tertiary Institution. Best wishes. Mudashiru, Mr. Mudashiru nìyẹn. Mr. Okuyele is my physics teacher, and Mr. Leke, CEO Victory Tutorial Classes. God bless you, sir. I can't forget these two people in my life. They impacted so many lives. Kudos to you.
Olashende Sikurulai, I appreciate my secondary school teacher, Mr. Sikurulai Salaudeen, Great Salaudeen of Elekuro High School, Oke Ogbere in Onara, year 2015 to 2018. He is a great teacher. Jasuwumi, Jasuwumi. SOJ, the story is very similar to my story. Very, very sad then, but Alhamdulillah today.
Èmi náà ní irú story.
Okay. So many people. Ẹ já lọ sókè lọ. Ẹgbà tá a bá padà dé, á bọ̀ sọ̀rọ̀ Serap. Serap tún pe àwọn gómìnà o, ₦14 trillion fuel subsidy savings tẹ́ ẹ gbà láti inú àpò àsùnwọ̀n ìjọba àpapọ̀ lókè lọ fáàkì, kí lẹ fi ṣe? À ń bọ̀.
Agidigbo 88.7 FM.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù.
Àsàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn. Àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní Yídì Géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá.
Àṣẹ bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn máa ti gòkè àgbà o.
Ìlera lóògùn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, sálàáfíà bá ń bẹ lèèyàn lè fi ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú jẹ gbogbo èrè iṣẹ́ rẹ̀. Ẹni bá wá fẹ́ jèrè gbogbo iṣẹ́ tó ti kó jọ, gbogbo ohun tó ń jẹ tàbí mu sẹ́nu rẹ̀ gbọ́dọ̀ ṣe pàtàkì sí i láti mu omi tí ò ní fa àìsàn sí àgọ́ ara ẹni tí ó sì wà lálàáfíà. Fontis Bottled Water ní kẹ́ ẹ béèrè fún. Fontis Bottled Water, omi amọ́lóló tí ò ní àbàwọ́n rárá. Fontis Bottled Water, ó dára lẹ́nu, a sì ṣe láyìíká tó mọ́ tónítóní. Fontis Bottled Water, a lè mú nígbàkúùgbà, níbikíbi, ó ṣe é ṣàlejò lóde àríyá. Láti rà tàbí jẹ́ alágbàtà Fontis Bottled Water, ẹ kàn sí wa ní Moniya Shopping Complex, Shop 10, níwájú Moniya Central Mosque àti Aláṣẹ Shop, níwájú Lọ́wọ́ Orí Blocks, Moniya, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pè sí 07052825364, 07052825364. Fontis Bottled Water, omi àmúfọkànbalẹ̀.
Ọ̀pọ̀ báyìí lè sùn fi yagi oko, ọ̀pọ̀ ìgà ní tàṣírí ọlọ̀tẹ̀. Àgbáríjọpọ̀ sí láyé fi yẹni, àdánìkànṣe ò pé. Ó tún ti wá yá báyìí. Àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Oòduà Tomato and Pepper Seller Association of Nigeria, Ọ̀yọ́ State Chapter, wọ́n ń pe gbogbo èèyàn síbi ayẹyẹ àjọ̀dún wọn èyí tí yóò wáyé ní ọjọ́ 8 oṣù 10, ọjọ́ Wednesday ló bọ́ sí o, ọdún tá a wà nínú ẹ̀ yìí. Liberty Stadium ńbàdàn láyẹyẹ ọ̀hún ti wáyé. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlejò pàtàkì lọ́jọ́ náà. Olùgbàlejò àgbà, Alhaji Yisau Kọ́láyọdé Hamza, tí wọ́n máa kó gbogbo àwọn cluster wọn sòdí wá síbi ayẹyẹ. Chief Dọ̀tun Sanusi Ìlàjì Farm, Alhaji YK Abba, Alhaji Sa Jima, Alhaja Sarata kò ní bàjẹ́, àti ọ̀pọ̀ àwọn ẹni àyẹ́sí tí wọ́n máa wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Yóò dùn lọ́jọ́ ọ̀hún gbọ́ngbọ́n kan sí níbi tí Alhaji Idiri Aloma àti àròlé ọ̀gá ńlá tí wọ́n máa fohùn tọ́rẹ̀ dòdò gbóni kalẹ̀ sọ̀lù sí wa níbàdí. Ayẹyẹ ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ yóò jọ sojú gbogbo wa ni.
Àwọn baba mọ́nímọ́ní àtàwọn baba mọ̀yànmọ̀yàn, wọ́n ní ẹni yiniyini kẹ́ni ó lè ṣèmí ń ní Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, His Imperial Majesty Ọba Senator Rashidi Adéwọ̀lú Àkànmú Ládọjà Arùsà kínní fi ń fẹ̀mí ìmoore hàn. Ṣé ìdúpẹ́ làáfi mẹ́ni mọ rírì oore.
Mo kí gbogbo àwọn Ìbàdàn àtọmọ Ìbàdàn ni o, àti olùgbé Ìbàdàn ni o. Mo kí gbogbo yín o, àtẹ̀yin tẹ́ wà ńlé, àtẹ̀yin wà lẹ́yìn òde. Mo kí ẹ kú ìnáwó, ẹ kú ìnára, ẹ kú àtìlẹ́yìn wa. Ọlọ́run jẹ́ kí Ìbàdàn máa lọ síwájú o. Aboyún abíwẹ́rẹ́, àgàn fọwọ́ bọ̀sùn, owó, àlàáfíà, ẹyẹ a máa pé bí ẹyẹ, eku a máa pé bí eku. Ẹni tí ò rí ṣe ó rí ṣe lásìkò tiwa yìí o. Mo kí gbogbo yín, ẹ ṣé o, ẹ kú àtìlẹ́yìn wa o.
Èyí wọ́n wíhun àrọ́ ti rọ̀ mọ́, torí awíyáyá kan kì í wí tiẹ̀ kó má ṣẹ. Àṣẹ Èdùmàrè.
Agidigbo 88.7 FM.
Fẹ́mi, ẹ bá wa kí wọn.
Happy birthday to our mother at home, Mrs. Toyin Ogungbayi. Fún akíyìn fún ọjọ́ ìbí yín lónìí. Ọlọ́run á jẹ́ kẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Pásítọ̀ fẹ́ le jù mí lọ bí, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé mo gallant tán ni, mo gallant pátápátá. Ẹ mo rántí jọ́ yẹn tí mo wá síbẹ̀, mo ṣe jẹ àmàlà. Ọlọ́run aláàánú ẹ̀ yóò tún dá yín sí, ẹ máa jèrè àwọn ọmọ yín agbára Ọlọ́run.
Amen.
Happy birthday, ma.
Happy birthday to you, ma. Adéníkẹ́ ọmọ bíbí inú ìṣọ̀lẹ̀, èmi náà kí pé happy birthday.
Èmi náà kí wọn.
Ẹ tó wá fọ́ ní kò sí ti ń jẹ́ èmi náà ọ̀ ló kọ́ ni.
Èyí tí rí mi ló kọ.
Kí ló kọ rẹ?
Ẹ jíjìn ọmọlólú náà kí ọmọ wa. Ẹ a rí ipa rere tẹ jẹ́ lẹ́ẹ̀dẹ̀ lára bàbá wa ń bí. Ẹ ní fi ọjọ́ lọ́jọ́ lọ, ẹ sì ní gbọ́mọ sí i.
Àmín o, àmín.
Àlàáfíà yóò máa pọ̀ sí i.
Àmín Jésù.
Ẹ àdúpẹ́, ẹ sọ̀pọ̀ ọdún láyé mà.
Àmín.
Àmín.
Kí ló kí ìyàwó mi?
Ah.
Your sweetheart.
Mo kí ìyàwó mi àti ìyá àwọn ọmọ mi.
Your angel.
Olúwatóyìn Ògúngbàyí, happy birthday. The Lord be with you. The Lord guide you and protect you.
Amen. Amen.
The Lord give you wisdom in all your ways.
Amen. Amen.
You are a wonderful person.
Amen.
God bless you.
God bless you, ma. Amen. Ah, ó yẹ já wa padà sórí ọ̀rọ̀ Sarah. Bye. Comrade Ọmọlólú. Wọ́n ní owó ìrànwọ́ orí epo tí wọ́n ní kán mọ̀ san mọ́. Àwọn owó tó wá yẹ kí wọ́n máa fi dí sísan rẹ̀. Owó yẹn ṣe mọ̀ pé àǹfààní orílẹ̀-èdè ló jẹ́ báwọn. Ìyẹn wá ń lọ sí àpò àsùnwọ̀n tó jẹ́ tìjọba àpapọ̀. FAAC tí wọ́n ti máa ń pín owó ọrọ̀ ìlú nǹkan kan tí wọ́n bá pa wọlé lábẹ́lé. Pé ó yá o, wọ́n wá pín owó yìí bẹ́ẹ̀ fún àwọn ìpínlẹ̀ tó ń bẹ lórílẹ̀‐èdè pé láti lè jẹ́ kí wọ́n lò ó fún ìdàgbàsókè ìlú oníkówá wọn, bọ́ ti fún àwọn state náà, fún Federal Capital Territory náà ní tiwọn ní oníkálukú ₦14 trillion. Bó o lẹ ṣe wá náwó yìí, ìbò lẹ náà sí, kí lẹ fi ṣe? Serap ló dìde béèrè ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Bí Serap ò bá béèrè gan, ṣe mọ̀ wípé kò yẹ kó jẹ́ new information sí majority wa tàbí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú gan. Ó yẹ ká ti gbọ́ látẹnu àwọn tí wọ́n ń ṣàkóso wa pé owó tíjọba fún wa yìí o, ní tá a fi ṣe rèé o, bá a sì ṣe náà rèé o. Is that not how it is supposed to be in a sane clime?
Sane clime. Sórí nǹkan tí Serap ń béèrè fún, kò sẹ́ni tí ó mọ̀ pé Serap ń ṣe ohun tó gbé lọ́wọ́ láti máa béèrè lọ́wọ́ àwọn gómìnà pé kí wọ́n lákòóyàwọ́. Ṣùgbọ́n kí ló bí ọ̀rọ̀ yìí ní pàtó ni pé issue subsidy tí ìṣàkóso yìí gbàgbọ́ pé
Jìbìtì ní.
Jìbìtì ní ìṣàkóso, because there are different school of thought lórí subsidy. Gbogbo ìgbà ìṣàkóso ìgbàgbọ́ bẹ́ẹ̀, àwọn kan faramọ́, àwọn kan faramọ́. Ìṣàkóso yìí náà nígbà kan náà rí, nígbà tí Jonathan fẹ́ gbégbèsè lórí ẹ̀, àwọn náà dúró tì lọ́rùn. Later nìkan lára àwọn bẹ̀rẹ̀ sí í sọ pé àwọn fi ṣòṣèlú ni. Now, thank God for the Excellence GCFR on the day of May 29 tí wọ́n kéde pé subsidy is gone. Now, àwọn tí wọ́n wá wà nílùú àwọn gòkè o, tá a bá ní pé a san subsidy mọ́ torí pé ọwọ́ àwọn jẹgúdújẹrá ló ń bọ́ sí o, ibo ni ẹ fẹ́ darí owó ìgbà? Torí pé ìgbàgbọ́ tèmi ni pé kówó ìlàpá láàrin aráàlú tẹ̀ ń fa lórí wọn. Unfortunately, ìgbà tí a mọ̀ gbọ́, a rí pé allocation tí each state ń gbà ó fò fẹ̀rẹ̀, ó lọ sókè sí i, including our dear state here, all over the federation, ó lọ òkè sí i, ṣùgbọ́n kò lápá rere láàrin mẹ̀kúnnù, láàrin ìlú. Àárín àwọn cabal, the political class nìkan ni Wọ́n ń yọ̀tọ̀ mi lórí owó yìí. SERAP wá wò pé a gbọ́dọ̀ dákẹ́ báyìí. Thank God for the provision tó fún SERAP náà ní agbára, torí mo rántí nígbàgbé nígbà tí Chief Gani Fáwẹ́hìnmí wà láyé, irú nǹkan tí SERAP ń ṣe yìí, Gani máa lo ẹ̀wọ̀n nítorí ẹ̀ ní nígbà náà lọ́hùn. But ọjà ìjà yẹn ó borí ẹ̀ wípé gbogbo wa lè wà nílùú ká má lè kórè ìjọba, because nígbà náà lọ́hùn, tó bá lè kórè ìjọba, wọn ò ní pèsè wọlé kó wà nílùú ní tó ń béèrè pé bí wọ́n ṣe náwó nígbà yẹn lọ́hùn. But thank God for the Honourable Justice Abdullahi. Ó give justice pé tá a bá nírú àwọn báyìí tó bá ń béèrè pé bó wọn ṣe náwó òlu, ẹ má jà discourage wọn, ẹ já ràn wọ́n lọ́wọ́. They now admitted that aspect. SERAP wọn query wọn, query wọn wá rè, ṣé jìyà wà ní? That's one tí mo fẹ́ béèrè now. Tí bá béèrè pé báwo ló ṣe náwó, èyí tí ò bá nana láàrin wọn, ṣé ta ni ó fi jìyà jẹ wọn, ta ni ó jẹ wọn níyà? Because tó bá gé account fowó, tí má account fowó, tí ì bá jábọ̀ bó ṣe kí n jábọ̀ fún ẹ, ọ̀ mo ti tọwọ́ bowó, ṣé kò yẹ kí n jìyà pé wá o, owó tó lọ́nà kúnà yìí o, ìjìyà tí ó tẹ̀lé rèé o? Tí báyìí mo bá náwó nàkúnà tí ò bá sẹ́ni tí ó bá mi wí àbí nǹkan tí máa fojú mi ná, mo lè wò pé ìwọ kàn ń pariwo lásán ni. Ariwo nìkan ni SERAP ń pa létí àwọn tí wọ́n ń béèrè accountability lọ́wọ́ wọn. Ariwo nìkan ni.
Tí federal government bá fún àwọn state àti local government lówó, wọ́n máa ń gbé jáde nínú pépà pé iye allocation tó lọ sí ọ̀dọ̀ wọn ni now. But àì rí feedback látọ̀dọ̀ àwọn subnationals pé bá a dẹ̀ ṣe náwó wa ní o, owó tá a gbà for this month o, n tá a fi ṣe ń ta. Èmi dẹ̀ lérò pé ó yẹ ká ní ẹ̀tọ́ sí, káràlú lẹ́tọ́ sí bá ṣe náwó yẹn, torí pé àwa la fún wọn níbò láti lò, a dìbò fún wọn tó fi wà lórí seat yẹn. So ara tán bá fún wa ní feedback yẹn ni pé wọ́n ṣòpá àwọn wà responsive nù. But unfortunately, kò tí ì sí state tó ṣe irú ẹ̀ wípé ok, ibi tá a bá dé tá èmi ò sọ wípé bóyá owó tí wọ́n fún wọn yìí, trillion yìí, ara wọn tó lò judiciously o. Nínú àwọn tí mo mọ̀ tán lò judiciously, by tomorrow a rí state tó yẹ pé yóò ṣàlàyé bó ṣe náwó nu pépà lọ́la, tí ó kàn kọ́ fún wa pé báyìí báyìí o, báyìí báyìí, kódà ẹ lè lọ ṣèwádìí o bá ṣe náwó ni. So mo fẹ́ gbàgbọ́ pé a rí àwọn state tó ṣe kó ṣe bẹ́ẹ̀. Tá a bá wá rí state kankan tọ́sẹ̀ yìí fi kolẹ̀ tó gbé jáde nínú pépà yìí pé à kódà owó tán fún wa nígbà báyìí, àlò fún bàbá yìí, nǹkan tá a lò fún tá a lò, tí ò tiẹ̀ ṣàlàyé yẹn mọ́ látọ̀dọ̀ wọn, tó ní mo believe pé from now on, tá allocation bá ti ń wọlé ni wọ́n mọ̀ ṣàlàyé fún wa pé báwọn ṣe iṣẹ́ àkànṣe táwọn fi ṣe ní ibi báyìí làwọn ṣe, nǹkan báyìí làwọn ṣe. Tá a bá wá ríru ẹ̀, à ó ní kọ́ máa ń wájú o. Mi sọ pé kówó jẹ o, mi dẹ̀ sọ pé wọ́n, because ara àwọn tó kàn lò ó, but kán ṣàlàyé fáráàlú, káràlú kan lè rí pé báyìí la ṣe lówó ẹ̀. Ní tí SERAP náà béèrè fún un, àwọn náà dẹ̀ lẹ́tọ̀ọ́ sí gẹ́gẹ́ bí ọmọ onílùú láti béèrè lọ́wọ́ àwọn gómìnà wa àti àwọn alága ìbílẹ̀ pé báwo lẹ ṣe ṣètò owó, ibo lẹ náà sí, kí làwọn nǹkan tẹ̀ fi ṣe.
Wọ́n ní kí pẹ̀lú yín sọ̀rọ̀.
Now, kí lẹ fẹ́ bèrè lọ́wọ́ alága ìbílẹ̀? Wọ́n bá wọn náwó wọn ni. Kí lẹ fẹ́ bèrè lọ́wọ́ wọn? Ẹ fẹ́ rán wọn lẹ́wọ̀n, wọn ní kọ́ bọ̀wé náà. Wọ́n bá wọn náwó wọn ni náà. Ẹ jẹ́ kí n sọ àwọn tó náwó gangan jèrè. Àwọn alága ìbílẹ̀ wa o, àbí sẹ́ńjì tó bá kú làwọn náà ń
Ń kó sápò.
Wọ́n jà mọ́ wọ́.
Wọ́n fi ń jámọ́ tó fi ṣe nǹkan kéékèèké tó bá fẹ́ ṣe, tí wọ́n forúkọ sí, tí wọ́n máa ń kàrà lórí bọ́ọ̀lù. Jẹ́ kí n sọ̀rọ̀ jèrè ọmọ yìí dénkẹ́. SERAP nìkan kọ́ ló ní agbára láti béèrè
bó wọ́n ṣe náwó.
Béèrè báyìí.
Kí ni NSC wò? Nígbà tó jẹ́ pé wrong thing náà máa máa lé kiri, àwọn náà ló pọ̀ náà tó ń ṣiṣẹ́ ìdìbàjẹ́. Before you probe the governors, ó yẹ kí governor probe àwọn tó make government. Kí ló make government? Institutions: Ministry of Agric, Ministry of Information, Ministry of kí ló àwọn ministries ẹ̀rọ, Energy and Power, Ministry of gbogbo wọn. Owó tẹ́ ẹ kọ sí budget, how did you appropriate it? Báwo lẹ ti náà? Ẹ wá ṣàlàyé fún the body, ẹ ṣàlàyé fún House of Assembly. House of Assembly ò lè béèrè lọ́wọ́ wọn láíláí, because tí wọ́n bá ti gbé budget, àwọn ti gbà tiwọn. Before they pass the budget, wọ́n ti ríra wọn. Ẹ bá kọ nonsense inú budget, it goes, it flies.
Àwọn tó represent aráàlú nìyẹn, not only SERAP. Àwọn tó represent wọn tó yẹ kó béèrè béèrè nìyẹn. Are they asking questions? Kí ni reason tó fi House of Assembly in the state tí wọ́n lè question the executives? They can't, because they are stooges. Most of them are stooges in all the states.
Stooges ni wọ́n.
Nincompoop. So what are you expecting? Ibi tó ti yẹ kí probe wá nìyẹn. You see, and when this governor doesn't probe the institutions, they will probe them. If you don't probe your subjects, you will answer probe at the end of the day, because kò sí bá ti ní answer probe. Owó yẹn wọ́n fún state ní pé sẹ́rí ní tẹ́ bá wọ àfojúsùn kẹta nínú iṣẹ́ ìdàgbàsókè tó lálòpẹ́, that is Sustainable Development Goals. Àfojúsùn kẹta ní ìlera àti ìgbáyégbádùn aráàlú. Àfojúsùn kìíní, ó ní kí ìṣẹ́ tán nílẹ̀, no poverty. Àfojúsùn kejì, ó ní food sustainability, iṣẹ́ ìdàgbàsókè tó lálòpẹ́. Àwọn nǹkan tí ìjọba ṣèlérí láti ṣe rèé, èwo náà ṣe ń bẹ̀? Wọ́n prioritize projects, àwọn projects yóò wúlò faraàlú wa ṣe. Ẹ jẹ́ sọ fún yín, bábẹ́ ní governors kan wá ṣàlàyé bó ti náwó wọn, ó ṣàlàyé ẹ̀. Ẹ bá kan ló ṣe fire bridge tá sọ pé ilẹ̀ ẹbẹ̀ yẹn yàtọ̀ sí ilẹ̀ Abẹ́òkúta because the topography of the land kìíní kankankan. Wọ́n ní so èyí tó ṣe 1 kilo yẹn tó fi yẹ báyìí ṣe, èyí táwọn ṣe yẹn, àwọn ilẹ̀ ẹbẹ̀ lágbára tó rì bọlẹ̀. Ṣé ẹ̀yin náà lọ húlẹ̀ ẹnì wo húlẹ̀ kẹ́ wo tó wà nulẹ̀? Ńgbà bá ṣe títí tàbá ní 6 feet ní the laterite of the kìíní kan of the tán kò tiẹ̀ fún yín, ṣé ẹ lọ wú títì? What are we talking about? They are never transparent and they can never be, because the moment they come into that position, ṣé ń gbọ́, wọ́n ti di lord, wọ́n ti di olówó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. They are already mega rich. Kò sí nǹkan tó ń jẹ́ pé mo ti lówó kí n tó wá. No scale of preference. Kò sí scale of preference pé ẹjẹ́ àtò fẹ́mi epo mọ scale epo ṣe ní economic opportunity cost, alternative for gone.
Basic cost of Scarcity.
Scarcity, scale of preference.
Want.
Ẹ̀kọ́ máa ń gbé sílẹ̀, the want and need. There are certain things that I want, there are certain things that I need.
Bẹ́ẹ̀ ni.
Well, how do you classify the needs and the wants?
Want. Need sí ló sọgbà want.
Sometimes want ní pé a fẹ́ kọ́ ilé kinní kan tí àwọn adìẹ mọ̀ gbé.
Kò tí ì sí
Needs ní pé a fẹ́ gbé oúnjẹ sórí tébù fún aráàlú. Which one is the priority?
Need ni.
So they don't put needs into consideration. Three things na ma fi ń ṣe. Number one, to hide their ego, wọ́n fi ń nánà kùnà, wọ́n fi ń ṣe project tí ó wúlò. Number two, for political reasons. Number three, for selfish interest. Ṣé n gbọ́? And number four, in anticipation of pé wọ́n fẹ́ probe àwọn in future. Wọ́n ti ṣètò, wọ́n ti kọ́ gbogbo ẹ̀ lẹ̀, wọ́n ti ṣe lọ, wọ́n ti kọ́ gbogbo ẹ̀ lẹ̀ bí wọ́n owó títí ta ṣe iye tó ń jẹ́rè ẹ̀, torí àwọn tá a rì mọ́lẹ̀, àwọn tá a ṣe kinní kan, ẹ lọ mú, ẹ lọ béèrè pé ọmọ tó wá ń dùn mí. They have to probe the institutions. Èmi ti gbaṣẹ́ rí ní àwọn ministries kan tẹ́gbẹ́jọ́ mo gbaṣẹ́, sọ fún mi pé ẹ máa fi ti external editor sílẹ̀ o, ti internal editor náà máa gba tiẹ̀. Ẹ wo àwọn tán ní ká sọ nǹkan táwọn náà ti wọ, internal editor máa gba tiẹ̀ o, external editor máa gba tiẹ̀ o, ní àwọn directors náà yẹ tí ó yẹ ká tán máa gba o. Ẹ máa gbọ́, external editor tó yẹ kó wá wo ohun tó ṣe kó ṣírò ẹ̀, ó máa gba tiẹ̀, envelope tiẹ̀ gbọ́dọ̀ wà lẹ́wọ̀. Mo ní ṣe bọ́ ti máa ń ṣe àbọ̀ ti máa ń ṣe nìyẹn. So ẹ máa ń pẹ́ fẹ́ gba iṣẹ́ yẹn, so ẹ fi external editor máa jẹ, internal editor máa jẹ.
Àwọn mọ̀ pé
Ẹ gbọ́, àwọn tó yẹ kó wò ó, procurement officer náà máa jẹ yẹ máa tó lọ fún ọ, DF&A, ẹ máa fi tiwọn náà sí ibi tó wọ́n ti jáde nìyẹn o. Very corrupt entity.
Mo bẹ́ẹ̀ jáde kìlọ̀.
Àgídìgbò 88.7 FM.
Ẹ̀yin tìlú Ìbàdàn, ìjẹ́ ẹ ti gbọ́ àǹfààní gbígba àmì ẹ̀yẹ àṣekágbá ti ọ̀sà Award Grand Finale ń bọ̀ lọ́nà o. Bẹ́ẹ̀ni, eré gbogbo di MOF 21 MKO Abiola Way, Ring Road, nílùú Ìbàdàn ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Aago 6 ìrọ̀lẹ́ ní red carpet, tí gbogbo eré ó sì bẹ̀rẹ̀ ní dédé aago 7 ìrọ̀lẹ́, níbi tí Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá àti àwọn olórin tó ta sánsán bíi Ìdòwú Santana, Túndé Stainless, King Soundboy, D-Famous. Yàrá tètè lọ ra tíkẹ́ẹ̀tì tiẹ̀ o.
Regular ₦5,000, VIP ₦20,000.
Kò tán síbẹ̀ o, ọjà alẹ́ festival.
Festival, ìpàtẹ ọjà ọlọ́jọ́ 3 tí ó pinmirin fún odidi ọjọ́ 7 àti alẹ́ ọjọ́ kan. Ọ̀sà Award ló tó bẹ́ẹ̀. Ẹ wá fún ìpàtẹ ọjà ìgbàlódé níbi tí oríṣiríṣi ọjà tí ẹ bá ń tà yóò máa ta warawara láti ọjọ́ 9 títí dé ọjọ́ 11 oṣù kẹwàá ní Maf 21 Ring Road nílùú Ìbàdàn. Ẹ tètè wá ra tíkẹ́ẹ̀tì yín o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè Bravoli sórí 08056465461.
Proudly sponsored by Omola Travels and Tours, Laramati Investments, Easy Life Exchange, Media Partner, Agidigbo FM.
Ọ̀sà Award Grand Finale, rí i dájú pé o wà níbẹ̀.
Umra December yà sàrọ̀tọ̀. Iléeṣẹ́ Ganic Agent Umra ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìn àjò Umra oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt, tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, mọ́sálásí Amir Ibn Alhas, mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀, tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe umura dé àwọn àyè àṣẹ, ṣe ziyara dé gbogbo ibi mọ́nìgbàgbé, tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umura December yìí, àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ wo ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtìkàbìtì. January 5 lápadà sí Nàìjíríà lógo Ọlọ́run Ọba. ₦3.8 million lówó umura yìí. Ẹ kàn sí Ganic Agent Umura Services ní Àròmẹ́ta Junction, off Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Telephone 07064049730. Iléeṣẹ́ Ganic ní umura December yìí, àwọn ọmọ wo gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o.
Ìlera lóògùn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, sálàáfíà bá ń bẹ, lèèyàn lè fi ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú jẹ gbogbo èrè iṣẹ́ rẹ̀. Ẹni bá wá fẹ́ jèrè gbogbo iṣẹ́ tó ti kó jọ, gbogbo ohun tó ń jẹ tàbí mu sẹ́nu rẹ̀ gbọ́dọ̀ ṣe pàtàkì sí i láti mu omi tí ò ní fa àìsàn sí àgọ́ ara ẹni tí ó sì wà lálàáfíà. Fontis Bottled Water ní kẹ́ ẹ béèrè fún. Fontis Bottled Water, omi amọ́lóló tí ò ní àbàwọ́n rárá. Fontis Bottled Water, ó dára lẹ́nu, a sì ṣe láyìíká tó mọ́ tónítóní. Fontis Bottled Water, a lè mú nígbàkúùgbà, níbikíbi, ó ṣe é ṣàlejò lóde àríyá. Láti rà tàbí jẹ́ alágbàtà Fontis Bottled Water, ẹ kàn sí wa ní Moniya Shopping Complex, Shop 10, níwájú Moniya Central Mosque, àti Aláṣẹ Shop, níwájú Lọ́wọ́ Orí Blocks, Moniya, Ìbàdàn, tàbí kẹ́ ẹ pè sí 07052825364, 07052825364. Fontis Bottled Water, omi àmúfọkànbalẹ̀.
Ọ̀pọ̀ báyìí lè sùn fi yagi oko, ọ̀pọ̀ ìgà ní tàṣírí ọlọ̀tẹ̀. Àgbáríjọpọ̀ sí láyé fi yẹni, àdánìkànṣe ò pé. Ó tún ti wá yá báyìí. Àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Oòduà Tomato and Pepper Seller Association of Nigeria, Ọ̀yọ́ State Chapter, wọ́n ń pe gbogbo èèyàn síbi ayẹyẹ àjọ̀dún wọn èyí tí yóò wáyé ní ọjọ́ 8 oṣù kẹwàá, ọjọ́ Wednesday ló bọ́ sí o, ọdún tá a wà nínú ẹ̀ yìí. Liberty Stadium ńbàdàn láyẹyẹ ọ̀hún ti wáyé. Aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlejò pàtàkì lọ́jọ́ náà. Olùgbàlejò àgbà, Alhaji Yisau Kọ́láyọdé Hamza, tí wọ́n máa kó gbogbo àwọn cluster wọn sòdí wá síbi ayẹyẹ. Chief Dọ̀tun Sanusi Ìlàjì Farm, Alhaji YK Abba, Alhaji Sa Jima, Alhaja Sarata kò ní bàjẹ́, àti ọ̀pọ̀ àwọn ẹni àyẹ́sí tí wọ́n máa wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Yóò dùn lọ́jọ́ ọ̀hún gbọ́ngbọ́n kan sí níbi tí Alhaji Idiri Aloma àti àròlé ọ̀gá ńlá tí wọ́n máa fohùn tọ́rẹ̀ dòdò gbóni kalẹ̀ sọ̀lù sí wa níbàdí. Ayẹyẹ ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ yóò jọ sojú gbogbo wa ni.
Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko, Jàkí ti dé pẹ̀lú àlùjọ tó nítumọ̀.
Ọkọ̀ tó gbé ìjákulẹ̀ o wá sí Ìbàdàn o, Fádéwọ̀lúgbà kan rí o, òun ló tún padà wá jẹ́ kí Ìbàdàn o Sádéwọ̀lú dọ̀bà láṣẹ. Mo sá pamọ́ orí òsá o, mo rìnrìn kọ̀rọ̀ orí òrín o, èèyàn ò lè yẹ kádàrá o, ṣùgbọ́n kọ́ mú òkìṣẹ́ ní kọ̀rọ̀ ẹ̀ wo bí orí gbé wọn dé. Ẹ̀yin tèmi, kí n Dr. Saheed Òṣùpá Saheed bí olúfìmọ̀ àkọ́kọ́ mátàwá mọ́lẹ̀. Ẹ pàdé mi lọ́dẹ 7th jọ Tuesday tó ń bọ̀ yìí ní Civic Center ńbàdàn. A fẹ́ ṣe appreciation night fún Olúbàdàn. Mo ti dé.
Bẹ̀rẹ̀ látago 12 ọ̀sán Tuesday títí dalẹ́gbẹ̀rẹ̀. Table of five, ₦300,000. Table of 10, ₦200,000. Ẹ̀yin tiwa, ₦10,000 lẹ́ máa fi gba tíkẹ́ẹ̀tì ẹyọ kan. Ẹ kàn sí Yayi Communication, Ìwó Road, Ìbàdàn, lórí 09046986476 tàbí Merciful Plaza, Ògùnpá, Ìbàdàn, lórí 09035394716.
Ẹ sì tún lè rí tíkẹ́ẹ̀tì rà ní Eagle Autos ní gate.
Olùbàdàn Appreciation Day, EMC Entertainment pẹ̀lú àjọṣepọ̀ Ìbàdàn Mandate Group ló pákéjì ẹ̀.
Agidigbo 88.7 FM.
Ẹ ní pápápá, wọ́n ní iléeṣẹ́ ilé epo rọ̀bì Dangote, ẹbù ìfọpo Dangote, wọ́n ń gbé epo jáde ní àtọ̀dọ̀ wọn, tí wọ́n sì ń bá àwọn èèyàn tí wọ́n ń gbé epo fún, wọ́n ń ṣe free delivery lọ́wọ́. Ṣe é mọ̀?
Àwọn CNG buses wọn.
Ẹ̀hẹ́n, CNG buses wọn tí wọ́n kó jáde, wọ́n ní free delivery ni wọ́n fi ń ṣe. Wọ́n wá ń gbépo fún àwọn ilé epo tí wọ́n ń tà fún Ní tààrà.
Ní tààrà.
Wọ́n ń gbé fún wọn ní ₦820 per litre. Bó ṣe é mọ̀ wípé despite that, àwọn ilé epo yìí, iye tí wọ́n ń tà á tẹ́lẹ̀ náà ni wọ́n ṣe ń tà. Iye tí wọ́n ń tà ńgbà tí wọ́n ń lọ fi ọkọ̀ gbé fúnra wọn, tí wọ́n ń sanwó delivery náà ni wọ́n ṣe ń tà díìsì.
Which ó dẹ̀ yẹ kó wálẹ̀.
Ó yẹ kó wálé náà nígbà tí ò sí
delivery mọ́, logistics gbogbo tẹ́lẹ̀ lórí Logistics kò sí bẹ́ẹ̀ mọ́.
tí ò sáwọn tó wà láàrin wọn mọ́. tó pé ó ti wá tààrà sọ́dọ̀ wọn.
₦820 per litre ni wọ́n ní wọ́n ṣe ń gbé with no logistic cost láti ọ̀dọ̀ Dangote Refinery. Ṣùgbọ́n dípò kí wọ́n mú owó epo yẹn wálẹ̀, mú tí mú wálẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Owó afẹ́fẹ́ gáàsì dáná,
Cooking gas.
Cooking gas, ṣe mọ̀ pé ó ti lọ òkè sí nígbà àwọn PENGASSAN yanṣẹ́lódì fún bí ọjọ́ mélòó kan tí wọ́n ń bára wọn fa fanfa tí wọ́n ṣe lọ yìí, owó afẹ́fẹ́ gáàsì dáná ti lọ òkè sí. Àwọn PENGASSAN ni wọ́n sì ti suspend strike wọn yìí.
Owó gáàsì sì wálẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú gáàsì?
Nàìjíríà.
Good morning, Nigerians.
Sórí exploitation àti ìmú ilé koko bá mẹ̀kúnnù, ọwọ́ àwọn tí wọ́n ń ṣokòwò tí wọ́n súnmọ́ aráàlú, ọwọ́ wọn ló wà. Every Nigerians, if not all, wọ́n fẹ́ wọ́n take advantage láti jẹ́ kí ara ní aráàlú sí. Nígbà tí Dangote tó ń ṣe free delivery tí ò sí intermediary tí logistics wà láàrin wọn mọ́, ìwòye rẹ̀ ni wípé kí owó epo yẹ kó lè wálẹ̀. Now, number one, àwọn tó wà láàrin wọn yẹ iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn, torí pé kí ni àwọn náà ń ti bẹ̀ rí nǹkan jẹ. Ṣùgbọ́n Dangote ní pé ó ń paṣẹ tòun ní okòwò tòun lára, wọ́n wá sọ́nà bí wọ́n sì máa gbé ọjà ẹ̀ dọ́dọ̀ àwọn tí ó nílò ẹ̀ straight away. The purpose sì ni pé kí burden tó wà lórí owó epo, ok, kó lè bá a wálẹ̀, kí mẹ̀kúnnù aráàlú, torí pé epo affect almost every segment of the economy. Nǹkan jíjẹ ni o, everything tí ẹ ní, kò sí nǹkan tí ó affect. Tó wá ṣẹlẹ̀ pé àwọn tí wọ́n wá ń jàǹfààní directly, ẹrù tí wọ́n ń yọ kúrò kó má bàa di ẹrù aráàlú, àwọn náà tí wọ́n ń di ẹrù yẹn lé, kò wá fẹ́ sí yàtọ̀. Ohun tó fàárẹ̀ o, ohunkóhun tẹ́ ẹ bá ti ń ṣe tó bá ti rí pé kò sẹ́nìkan tí ó fìyà jẹ èèyàn, everything. I remember ọ̀rọ̀ tí kìíní sọ, Professor Yemi Ọ̀ṣínbàjò, ó ní every action or inaction tí ó bá pé wà burúkú ni, tí ó bá ti attract penalty, ok, àwọn èèyàn ò ní fi pé ó yẹ káwọn já wọn nú ẹ̀. Àwọn tó mú wà bàjẹ́ yìí under the exploitation tí wọ́n ń ṣe yìí, wọ́n ń ṣe é, wọn ò rí nǹkan kan tí ó fi yà jẹ wọ́n, kò sẹ́ni tí ó bi wọ́n léèrè wò, wọ́n fi ń di ẹrù yẹn lé aráàlú lórí. But tó bá ṣẹlẹ̀ pé ariwo bá pọ̀, pariwo ṣe ń lọ yìí, tá a sì sinmi àti mọ́ kélé wọn lórí, àti mọ ibi tí ogun ti ń jà wá, àti mọ wọn tí ó ń jẹ́ kí ẹkún àti òṣè àti ìnira kó wà ní ìlú. Kìí sọ̀wọ́ Dangote mọ́. Based on this news, ọwọ́ àwọn tí wọ́n ń gba ọjà lọ́wọ́ Dangote, àwọn wọ́n mú ìlú kókó bá aráàlú, kí wọ́n bá dìde sí wọn, kí wọ́n má fi ìnira àti ìlú kókó bá aráàlú mọ́. Ó tó gẹ́ o.
Èmi lérò pé very simple thing níbi tí mo fi wo ni pé tó bá ṣe pé a bá lè profile àwọn wo ní Dangote ni ó ṣe pé mọ́tò rẹ̀ yẹn CNG pé kíní yẹn tó Lọ ń gbépo fún directly, tó bá lè gborúkọ wọn jáde, irú tó kó mọ̀ pé ó lè má jẹ gbogbo ilé epo bọ́, irú àwọn yẹn ó yẹ kán subsidize iye tán máa kán reduce owó tán máa ta epo wọn.
tó ń balẹ̀ síbẹ̀.
So tá a bá lè mọ àwọn yẹn, tí Dangote bá lè fún Nigerians lórúkọ àwọn tó gbé kíní yẹn fún, from there owó tán máa tepo, àwọn yẹn ló lè kọjú sí wọn pé ó yẹ kí nǹkan tí wọ́n tà kó reduce.
Okay.
Honourable Speaker.
Ṣe rí, ẹ má jẹ́ ká máa beat about the bush for a very corrupt enterprise that Nigeria is. We need a leader that is purposeful. Dangote is a private enterprise. Iṣẹ́ kan tó dẹ̀ ń ṣe, ẹ̀mí Nàìjíríà ní business tó ń ṣe. Now àwọn kan tí ń ta tí wọ́n ní 865, but it has not gone down more than that. Essence tó fi ń ta straight away ni pé for many reasons, láti dìbọn kan tó ń ké gbókò lù. Tí wọ́n ti gba epo nu táǹkì wọn tábà, wọ́n gbé kọjá bọ́dà nìyẹn.
Àwọn tó ń jalè, àbí?
Láti lè Discourage bunkering, number one.
discourage wọn.
Number two, láti discourage àwọn tó ń hoard, Tó ń kó epo pamọ́ unnecessarily, tó yẹ pé artificial scarcity ó máa ń wà.
tó ń kó epo pamọ́. wọ́n wà gbé jáde.
Àwọn ilé epo kan tó yẹ pé time tó epo bá wọn, wọ́n mọ epo, wọn epo lójú ọjọ́.
Wọ́n á ti gbọ́ kùrùkẹrẹ kan.
Kíní àwọn ilé epo yẹn, àgùntàn kankan ló ń jókòó ń bẹ̀ báyìí. But ẹ jẹ́ kí kùrùkẹrẹ kan jáde bẹ́ẹ̀ pé kìnìún kan báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí tepo ni. Wọ́n àwọn tàwọn àwọn ilé epo yẹn wà bẹ́ẹ̀ yẹn. Àti délé epo kan ní tẹ̀mí àti Fẹ́mi lọ, tani ẹ mọ̀ ń tẹ́po, tani ẹ epo other station náà wọ́n wá fáwọn. The boy confessed, time tepo wọn ló rẹ̀ sí epo other station yẹn dẹ̀ ní opposite ọ̀dọ̀ wọn báyìí ló wà nígbà yẹn. So epo tí wọn náà kó fẹ́yìn kẹ́ mọ́ta ní black market. So until there is deterrent, just like what
Ejidìran.
Ejidìran said, until there is tí deterrent bá wà, tí ó bá sí deterrent, Wọ́n fi jófin, kíní yóò mọ continue lọ ni.
wọ́n fi hàn kan jófin.
Do you understand? And tó bá rẹ̀ ti ń lọ bẹ́ẹ̀, kò sí nǹkan tán ṣe ẹni tí ó fìyà jẹ wọn.
Pásọ̀ tọ́jú fìyà jẹ wọn.
We have a òun mo sọ pé we need a purposeful leadership and a kind of a structure. Structure ni system ló máa fìyà jẹ yẹn, kò ṣe individual. If a system is put in place that will checkmate itself, irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní máa wáyé mọ́.
Ṣé mo ní ra system?
But No, you can't buy a good system. Tí system bá jẹ́ system tó bá rà kì í ṣe system ni.
Tí system bá ti dáa.
Ó ti bàjẹ́ náà nìyẹn.
Nàìjíríà.
Are you getting what I'm saying now? So irú nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, we Dangote has already spoken. Irú òní Dangote sọ̀rọ̀ ipò dúpẹ́ lọ federal government tí yóò jẹ́ kí PENGASSAN bá yí òun jẹ́ Is a wrong statement.
Èmi náà gbọ́.
PENGASSAN náà táwọn ọba jáde tó máa dúpẹ́ lọ federal government tí yóò jẹ́ kí Dangote bá yí àwọn tó fẹ́ sack jẹ́.
Òun náà jẹ́.
So we should mind our language in everything we do, every one of them. Ṣe to understand? Gbogbo wọn ló ní one step out of their boundaries. Extremism wà ní action gbogbo wọn, but you can't blame Dangote because Nigeria doesn't have option.
Àṣejù.
Good morning, Nigerians. Ẹ káwọn ará ilé ẹja wọn lọ.
Ọ̀nà lé mọ́ ni kí wọ́n
Àtọ́jọ́ àgbàdo àmọ̀ pẹ̀lú tí ń lọ bá mi.
Ọjọ́ ti lọ.
Tọ́jọ́ èjì jìnnà ọmọ lórúkọ mi.
Comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun, ó dàrú.
Ṣẹ́gun Ògúngbàyí.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókàn Wá láàárọ̀ yìí. Adẹ́nìkẹ́ ọmọbìnrin náà Ṣọlá ló kọ́ mi. Lẹ́ẹ̀kan sí i, a kí Mrs.
Olúwatóyìn.
Olúwatóyìn Ògúngbàyí pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí tòní. Ẹ̀mí wọn ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èpè. Thank you so much.